Tán.
Ẹni rán yín létí ọ̀rọ̀ kan.
Ẹ jẹ́ báyìí ṣe kìíní dáadáa nù.
Ọ̀rọ̀ tó mọ̀ yóò mú ẹ pé yóò wúlò fún mi, yóò padà yọ owó ni.
Eléyìí ò lè yọ owó.
Àtẹ dárúkọ Dangote.
Ẹ Dangote nǹkan ni ò lè jẹ́ Ọyọ owó.
Dangote ṣe tálákà.
Ẹ ṣé màá lọ fẹ́ fún yín lówó ni? Dangote nǹkan ni ò lè jẹ́ Ọyọ owó.
Àní.
Mo rántí kinní kan ni.
Ó lè gbàbẹ̀ tó.
Mo rántí kinní kan ni. Ṣe rí tí a bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa mọ nǹkan tá à ń sọ, tàbí ká sọ pé ó yẹ kí a máa mọ irú nǹkan tí a máa sọ. A wà Saudi lọ́jọ́ kan, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti pẹ́, 2019 ni. Ní a wà níbi Kaaba, lọ́mọkùnrin bí ó kálukú ti fọwọ́ kan Kaaba. Ṣe pé ìgbàgbọ́ àwọn èèyàn ni pé tí èèyàn bá fọwọ́ kan Kaaba, tí ó bá ti fọwọ́ kan Kaaba, tó bá ti tọrọ yóò ṣẹ. Ọdún mo máa ń sọ fáwọn èèyàn pé tọ́lọ́ ni yóò ṣẹ. Ẹni tí yóò lọ Mọ́kà, ẹni tí yóò lọ Mọ́kà tó jẹ́ pé pẹ̀lú pé ó lọ sí Mọ́kà, àdúrà rẹ̀ ò tún gbà, kó nítàn kó yẹ ṣe ọwọ́ ẹ̀ wò, torí gbogbo èèyàn tí ń lọ Mọ́kà kọ́ ládùúgbò àwọn ń gbà o. Èèyàn tó wà lẹ́sìn tó rò pé kó mọ bá tọmọlàkejì jẹ́, tó wá fi sọ́kàn pé tó ń bá ti lọ Mọ́kà, òun ti ba yé àwọn èèyàn jẹ́ ń bí, so tó ń bá ti wá dé Mọ́kà, òun ó lọ kàn lọ sọ, "Ọlọ́run dáríjì mi.
Mọ́kà.
Ah, Ọlọ́run dáríjì mi náà o. Ṣé bó ti ń tábà ti wá bí?"
Ilẹ̀ mímọ́ ní Mẹ́kà.
Ṣé bó ń tábà ti wá bí, ó mọ̀ dáríjì wá. Ẹ máa wo Ẹ máa wo nǹkan tí bó ṣe jẹ́ ilẹ̀ mímọ́, tẹ́lẹ̀ mi ò bá sọ́ra, yóò padà di ilẹ̀ gbígbẹ fún un.
Ilẹ̀ mímọ́ níbẹ̀.
Ọlọ́run wá rò pé òkè, jẹ́ kí n jẹ́ n foríjì ayé gbẹ̀ngbẹ̀. Ọlọ́run bá fojú fò, ó bá tún padà dé. Nígbà tí ó tó tọ́dún 2, ó bá tún padà dé, "Ọlọ́run, ah, foríjì mi nà ó, ah, ṣebí mo tún kọjá yìí gan lọ́lọ́run ṣé ẹ̀ ní rò pé sọ fẹ́ mọ take me for granted yìí?" Mọ́kà wà fún pé ká lọ, tó bá fẹ́ lọ sọ fọlọ́run, ṣùgbọ́n kó o tó lọ, yẹ ọkàn ẹ wò, yẹnu ọkàn rẹ wò, check ọkàn ẹ, ṣé wọ́n gùn ṣé yẹn burúkú ṣá? Tó bá ti mọ̀ pé èèyàn burúkú ni ẹ́, tó dẹ̀ mọ̀ pé ẹ tó ń pa ọmọlàkejì lẹ́kúnjayé ni ẹ́, abẹ́ tó mọ̀ pé ìwọ gán mọ̀ nínú wọn lẹ́ni tó burú, ó mọ̀ fúnra ẹ̀, àbó mọ̀ pé èèyàn burúkú ìkà ni wọ́n fúnra ẹ̀, má wulẹ̀ lọ Mọ́kà o, because Ọlọ́run tó ń wò yẹn, Ọlọ́run ó rí ọkàn àwa ẹ̀dá ju àwa tá a lọ́kàn lọ.
Arínúròde.
Arínúròde. Tó bá ti wá rò pé ó fẹ́ jẹ Ọlọ́run lólè, Ọlọ́run ní bàbá ńlá detective tó lè Ọ̀n járe lólè nítorí Torí ò lè gbé Ọlọ́run ní gógó.
Ara rẹ ló ń já lólè. Ó sì wá ó wá ń tanra rẹ. Bẹ́ẹ̀ ni Alhaji, ó wá ń tanra rẹ.
Ọ̀rẹ́ wa tí mò ń sọ yìí, gbà tá a wà ní Kaaba, ló wá di Kaaba mú, "Ọlọ́run o, irú owó Dangote mo fẹ́ o, irú owó Dangote mo fẹ́ o, irú owó Dangote mo fẹ́ o." Àwa fọwọ́tọ̀ pé ẹ̀gbọ́n, ìgbà Dangote fẹ́ rówó tiẹ̀, ibi kọ́ ló ti rówó ẹ̀ náà o. Ṣé bí Dangote ti rówó tiẹ̀ ni?
Ilé ló ti mí.
Ṣé Kaaba ló ti wá gbowó tiẹ̀ nígbà tí a takú sí Kaaba tẹni owó Dangote lẹ́fẹ̀ẹ́? Ṣé Kaaba Dangote ti rí tiẹ̀ ni? Ẹ wá ní owó Dangote lẹ́fẹ̀ẹ́ o.
Question gidi lẹ béèrè o.
Ṣé ẹ pé kò ń ṣe bẹ̀ ló ṣé bí Dangote, ṣé Mọ́kà Dangote ti rówó tiẹ̀ ni? Ọlọ́run tẹ̀sí kò ń ṣe Muslim tábà sọ pé àbí Aliko Dangote ọ̀dà pé Muslim ni.
Muslim Dangote.
Ṣùgbọ́n kò ń ṣe pé Mọ́kà náà ti kówó fún àsìkò tó lówó ẹ̀ gan, ó lè mọ́ ti dè Mọ́kà rí. Kò síbi tá a wà tọ́lọ́hun kì í gbàdúrà. Ṣùgbọ́n tí Muslim bá wá lówó tó fẹ́ jẹ́wọ́ pé owó ti dé, ó dàbí kan sọ pé tí ọkọ bá lówó, ara ìyàwó láti mọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mọ́kà ṣe rí pé tó lówó bá ó lówó tó jẹ́ Muslim, kí táìtù tó lè kún táìtù ẹ̀, ó máa lọ sí Mọ́kà kó lè di Aláàjì. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹran lọ Mọ́kà tí pé òyì máa gbé ẹlòmíín bẹ́ẹ̀ nígbà tí ọba ló ń jẹjẹ.
Ó ń gbàwẹ̀ jẹ́ pé náà náà wà báyìí.
Irọ́ ẹ pé Mọ́kà ní àjì kọ́ lélẹ́yìí. Ẹ ń bá lọ sí umra tá a wà ẹ̀sìn, tó bá dé tó ń pèrè lálàjì, ó ń tan àwọn èèyàn ni. Ẹ̀kọ́ kan tó nìyẹn o. Téèyàn bá lọ sí umra sìn, irú ọ̀ tó wà ní umra báyìí, tó bá dé, kò lẹ́tọ̀ọ́ àti pèrè lálàjì. Àjì kọ́ ló lọ. Àsìkò tí wọ́n ń lọ sí àjì ò tí ì tó. Ọjọ́ tá a bá ti ṣe ọdún ìtúnu àwẹ̀, oṣù 2 àtọjọ́ 11, òun ni wọ́n ṣẹ̀ máa wá lọ sí àjì.
Hajj.
So ṣùgbọ́n tó bá lọ sí umura sìn, tó bá dé, tó bá ti ń pè rẹ̀ ní aláàjì kínní kan, ó ń gbé àwọn èèyàn gógó ni o. Aláàjì kan La fi ń polówó àjì pé umura làwọn èèyàn ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Torí ẹ̀ lẹ ṣe ń polówó àjì sílẹ̀ ní ìsìn. Lọ nísìn.
Ẹ bá dẹ̀ lọ sí umura tó dé, tó bá sọ fún pé aláàjì lòun, ẹ sọ fún pé ẹ wá, ẹ ti mú lẹ̀ o.
Ẹ mọ̀ gbé wa ní over 1.5.
Ẹ ti mú lẹ̀. Kí ni reason? Ni pé fún àǹfààní àtó jẹ́ Christian tàbáwọn Muslim tí ò tí ì débẹ̀ rí, gbogbo nǹkan lèèyàn lè ṣe lásìkò umura. Ẹ lè lọ káàkiri kẹ́ tọ́ gbogbo ibi táwọn èèyàn máa ń tọ̀. Ẹ lè lọ sí Oríṣiríṣi ààyè táwọn èèyàn ń lọ. Ṣùgbọ́n ìyàtọ̀ hajj àti umura ni pé ẹ lè sọ̀kò àsìtánì àwọn tó lọ umura sí. Òkò àsìtánì dẹ̀ rèé, ó pọn dandan fún alálàájì Láti sọ̀kò fàṣetánì.
láti sọ.
Ṣùgbọ́n tó lọ sí umura, wọn ní sílẹ̀kùn bí yóò ti sọ̀kò àsìtánì, wọn kì í ṣe lásìkò yìí, ó di àsìkò hajj. Then òkè àràfà, ó ti ní ọjọ́ tó ń gàràfà pé òkè o, wọ́n ti gàràfà lénìí o. Ọjọ́ ọdún, ọjọ́ iléyá, wọ́n ti gàràfà o. So, ọjọ́ àràfà yẹn kò ń ṣàsìkò iná ń gùn. So yẹn bá lóun lọ Sáràfà, òun lọ gùn sí, òun ṣeré lọ́n tiẹ̀ ni. Ọjọ́ àràfà ó dìgbà ọdún iléyá.
Lẹ́kítọ̀ gidi lẹ fáwọn èèyàn yìí o.
So tẹ́nìkan bá wà lọ sí umura, afẹ́ tó bá jẹ́ pé ó ti lọ sí àjì tẹ́lẹ̀.
Àjèrè tó wá lọ sí, ok.
Bí yẹn bá dẹ̀ lọ sí àjì lẹ́ẹ̀mẹ́ 24, ṣẹlẹ̀ ìjẹ́ tí kò máa pè é ní alájì, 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 alájì 24. Ṣé bá alájì kan náà wọ́n máa pè yẹn náà fi mọ́ ní tó bá ti lọ Mọ́kà, tó bá ti ẹ̀ lówó láti tún lọ, ó ṣe rẹ́ lómi. Ṣùgbọ́n tó bá fẹ́ ràn yẹn, mọ́ fi bí pa o. Kò ń ṣe pé kó wá rán ní àjìpọ̀ ti gbé ní gógó, kó wá dọ̀hún kẹnu ẹ̀ wá gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ náà máa ń rán lọ sí Mọ́kà, ebi ọ̀pá, ebi ọ̀pá, wọ́n kàn rán wọn lọ kàn náà mọ́ jálàjì ni. Ṣùgbọ́n tó bá dọ̀hún, Kàn lọ fún wọn wà ní rówó jẹun.
alukọlọ fojú ló ń jẹ.
Ṣùgbọ́n inú àwọn tí wọ́n dẹ̀ kúrò lọ́dọ̀ wọn lé wọn ní mọ tójú wọn rí ibi tán wà pé ìyá ń jọmọ lájò, àmọ́ kò ṣeé délé wí. Nígbà bá wa ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá lọ sí àjì, ọ̀pọ̀lọpọ̀ máa ń rù tí ẹ bá dé.
Bẹ́ẹ̀ ni, àmọ́ mọ̀ wí pé
Ẹ lè rí olówó tó wà òkè kó lọ sí àjì kó wá dé kó rù, because gbogbo tó bá nílò ní ó gẹ̀ẹ́tì tí ó dẹ̀ wà òkè. Kókó tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ẹ jẹ́ àkọ́kọ́ fi ìpolówó iléeṣẹ́ Kibla Time ká fi wọlé sórí ètò.
Ṣé àwọn náà ní kẹ́ wá sùn?
Irọ́, bọ́kànrán tí wọ́n ní. So kókó bẹ̀ ni pé téèyàn bá lọ sí umura lásìkò yìí, tó bá dé, tó bá ti pè rẹ̀ ní aláàjì, ẹ fà lẹ́wù gbà òun gbé wá gógó náà.
Bọ̀ ẹni tẹ́mi fẹ́ mú jáde ní gbogbo nǹkan Ni wípé ẹni tí ó bá rán yẹn lọ Mẹ́kà, kó ti tọ́jú ilé, kó ti tọ́jú ń tàn nílé kó tó mú lọ.
O tí ì lọ Mọ́kà. Àwọn èèyàn sì sábà, àwọn tí sábà ráwọn èèyàn lọ sí Mọ́kà, ó lójú àwọn olówó tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, torí kó tó lè rán èèyàn lọ sí Mọ́kà, ó yẹ kó tó fún lówó tí ó nà lọ́wọ́.
Ṣùgbọ́n alájẹ wa wo ẹni tó fẹ́ràn yẹn lọ Mẹ́kà, torí ẹ̀yin Yorùbá náà ló máa sọ pé ọwọ́ tó bá ń dun ni èyí ó kì í tì bá aṣọ. Ǹjẹ́ ẹni tó fẹ́ràn lọ Mẹ́kà ṣóun gan sọ bí situation lé òun ṣe rí?
Another thing lẹ́tọ̀ sọ yẹn, ẹlòmíì lè máa sọ.
Torí alájà ayébọ̀bọ̀ máa rán yín lọ Mẹ́kà o.
Ah, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ṣé ń pé pé ẹ̀kọ́ sọ fún mi yẹn, inú mi ò dùn pé ah, Ọlọ́run ṣeun. Èmi náà wà torí yìí tó fi sọ bẹ́ẹ̀ alájì nígbà tí alájà rẹ̀ sí kàtúkù gbogbo arúgbó yẹn ni pé ah, alájì fẹ́ràn wa, alájà fẹ́ràn wa Mọ́kà o. Èmi náà dẹ̀ wà nínú àwọn tí wọ́n máa lọ ní ọdún yìí o. Mo dẹ̀ wẹ́n tó ń sọ̀rọ̀ pé ah, tí ìròyìn bá lọ Mọ́kà tẹ́ ẹ dé, Ilé tó wá máa jẹ.
Kí lẹ fẹ́ wá máa jẹ?
Bí mo ti wọ pé ǹjẹ́ àwọn tó máa ń sọ pé ah, àwọn fẹ́ sí náà látara wọn pé kíkà àwọn lọ Mẹ́kà, ṣé àwọn gan sọ situation wọn pé ah, alájà ọ̀fà tẹ̀lé fún mi dẹ̀ da o, ṣùgbọ́n ilé ò dẹrùn àtijọ́ àti mu gan ó lé okùn díẹ̀ káàtó. Alájì bóyá máa wò bóyá ẹni yẹn yóò wá fowó set ó ń tàn up, àbí yóò sọ pé ah, nígbà tó sọ pé ilé yín kù díẹ̀ káàtó, ìwọ ò lè lọ mọ́
Tẹ́ bá sì rò lówó tó dáa, olówó mi lè béèrè pé inú kó lọ Mọ́kà àbí kí n fẹ́ lówó business, èwo ló mú? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣe pé tó bá fi ìta sí pé nínú Mọ́kà, nínú 5 million, kí lẹ mú? Ẹni tó bá ní làákàyè.
Bọ́ alájì, ọ̀pọ̀lọpọ̀ ó mú Mẹ́kà.
Ọ̀pọ̀lọpọ̀ Mẹ́kà náà mú, ṣùgbọ́n ẹni tó bá ní làákàyè tó ní àròjinlẹ̀, ó jẹ́ ẹni tó yẹ pé ìyàwó ò rí jẹ, ìyàwó ò níṣẹ́ lọ́wọ́, ìwọ gan ò ní iṣẹ́ kan tó jẹ́ pé kò sí tangible income kan, àwọn ọmọ gan wọ́n ń lé wọn school, gbogbo àdúgbò mọ̀ pé mọ́ gbà àwọn nǹkan ni. Olówó kan wá pè é wípé tó orúkọ mi láyé Honourable Ayébọ̀bọ̀, mo fẹ́ fún yín ní ọ̀fà kan, nínú kó lọ sí Mọ́kà àbí kí n set ẹ up pẹ̀lú owó business ẹ̀ bíi 5 million, èwo ló mú? Ó dẹ̀ pé tó bá lọ Mọ́kà yìí, lẹ́yìn pé òkè gun bàálù, bàálù rẹ̀ kì í pẹ́ land. Tó bá ti lọ wúú, ẹ̀ kàn máa lọ wúú, wọ́n bá ṣe di in the next 10 minutes we are going to land at Jeddah International Airport kìnìún kan. So ẹ débẹ́lì ti yín o.
Owó tán.
Ẹ tí o bá débẹ̀, kẹ́ jókòó dáadáa. Ṣé ẹ ti mú mi àti mú mi? So aṣọ white tí ẹ rà ní kinní yẹn, ẹ fi kọ́rùn. So a ti fẹ́ débi tí ànábì ti ṣe kinní kan, ẹ máa ṣe láàyè la ìlà lẹ́gbẹ̀ẹ́ bá ké gbogbo ẹ yẹ bàálù ọkàn ṣe kiri inú kó land sí Jeddah International Airport àbí kó lọ land sí Mọ̀dínà, Kì í ṣe Mọ̀dínà tọ̀dọ̀ wọn bí.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ̀ bá ṣe láǹdì gírírí, ìdajì owó ẹ ti lò tán bẹ́yẹn, yòókù tó di yọ tẹ bá ń bọ̀ nílé. Níjọ́ ẹ bá ti yá padà tán yìí láàyè láàyè láàlá, aláàjì ti dé láti mọ́, ìwọ máa ń mọ̀ lọ́kàn rẹ̀ pé ebi sì pa ọ́ bọ̀ ni. O kò ní lè sọ fún yàn.
Ẹ pé mo tún padà sí.
Ẹ mọ̀, òun náà kàn fẹ́ lo action bíi aláàjì tó dé, but àwọn èèyàn dá aláàjì gidi mọ̀ o. Àwọn èèyàn gángan mọ̀ aláàjì tó jẹ́ original. Kókó bẹ̀ ni pé ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ẹni tó fẹ́ ṣoore ò wọ́n, àwọn tó fẹ́ ṣe fún ni wọ́n tún wọ́n. Olówó mi, orí ọ̀fẹ́ kan tó ní ẹyọ kan náà ni nínú kí n fún ẹ lówó business àbí kí n ràn lọ Mọ́kà, bí n tẹ̀sán Mọ́kà lọ́pọ̀lọpọ̀ ó mọ̀.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Ṣùgbọ́n ẹlòmíì máa rò pé àtọ́ bá fún mi lówó ìtì bá ṣe business láàrin ọdún 2, 3, bóyá èmi gan lè ránra mi lọ Mọ́kà, jẹ́ ń gbowó. Àmọ́ out of 100 èèyàn.
Tẹ́ bá rí fídíò kan tó ń trend ní ìsìn, governor, bóyá governor Imo State tó ń trend ní ìsìn ní last week, ó lọ, bóyá ó lọ commission bìkan, àwọn èèyàn dẹ̀ dúró, obìnrin yẹn dẹ̀ ń pariwo, "Aláàjì."
Ok, tó ń pariwo.
"Governor, help me, governor." Ah, ṣáṣá Aláàjì, ẹ̀wọ̀ àwọn tó wà ń bẹ̀, ṣé bí o pa àwọn yòókù wọn á pariwo.
Àmọ́ tó ń ṣe òun
Obìnrin yẹn ló ń ṣe, "Governor, help me, governor dada, what is your problem?" Ó ní kí ni problem ẹ̀?
Àbí? Ó sì sọ.
Ó dẹ̀ problem ẹ̀, ó ní kò kí ni problem ẹ̀? Ó ní Owó ni mo fẹ́.
Èlò náà wá.
Kí ló fẹ́ fowó ṣe?
Ó lóun Ẹni pé ó jẹ́ rísì tó mú wá, ó jẹ́ ní o, èlò ló fẹ́?
Ní tóun ṣe rèé. Aláàjì, yìí tí mò ń ṣe rèé. Gómìnà yẹn dẹ̀ wò ó pé ó ní plantain tá ti gbẹ tó ń lọ, ohun tó ń ṣe, ìwọ ló ń ṣe òun ni.
Ó ṣùọ̀ pé wọ́n ló ń ṣe kínní yìí.
Kí wàá lọ need?
Èlò náà wá?
Kò lóò ní gómìnà yìí mo fẹ́ rí o.
Èlò ló need?
Ó lóun fẹ́ ṣọ́ọ̀bù, òun òní tó ti ń ta, èlò lòun wá?
Ó sì lè lò ló ń wá.
Gómìnà ni ó dúró títí. Ó ní 2 million.
2 million.
Gómìnà sì pé kọmíṣánná kan lọ wọ́ọ̀dù ẹ̀, ó ní kán set up 3 million, kán sì tún fún ní 2 million. Ẹ ti rí báyìí, irú yẹn nísìn, ó lè tọ́ ọmọ àrọ́mọdọ́mọ pẹ̀lú nǹkan tó fún yẹn.
Ṣé ẹ rí i pé ní tí wọ́n fún òun ti dolówó bẹ́ẹ̀ yẹn?
Torí tó ń ṣe, ó ti mọ̀ tẹ́lẹ̀ already.
Ó ní kán set up pẹ̀lú 3 million.
3 million.
Kán tó ṣẹ̀ wá fún ní 2 million.
Bẹ́ẹ̀ni.
Láyé ẹ̀ kán wá sọ pé ẹ̀jọ̀ Jerusalem mo fẹ́ lọ o. Ṣé Jerusalem, ṣé wọ́n fún yẹn lówó Jerusalem ni? Ebi àwọn òpó ẹ̀sìn méjèèjì, àti Christian àti Muslim, ẹni tí yóò lọ Jerusalem tàbí ẹni tí yóò lọ sí Mọ́kà, ebe bá ti yó ni ẹ pè. Nínú òpó ẹ̀sìn ti Islam, ìtàn sọ ni pé fún ẹni tó bá lówó ní Mọ́kà wà fún, pé tó o bá lówó láti lọ, torí wọ́n ní kó tó o bá ń lọ gbọ́dọ̀ fowó lẹ̀ fúyàwó àtàwọn ọmọ wọn, à gbọ́dọ̀ mú gàárì o. Gbogbo ẹ̀tọ́ jẹ́ kán yó, kán mọ̀ pé ah, bàbá àwọn gan ti jẹun yó ló fi lọ Mọ́kà. Àmọ́ tó bá rò pé tán wà lánàá atẹ́gùn tí wọ́n sì wà Mọ́kà tó ń ṣe ó jìyà o.
Àwò tí ìjẹ wọn lọ Mọ́kà.
Tó ẹ̀yin ará ilé, a fẹ́ bẹ̀rẹ̀ ètò. Ṣé wàá rí bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí? Púpọ̀ nú ẹ̀yin tí a bá fẹ́ kí káàbọ̀ lénìí, orí comment láti máa kí yín, ìyẹn lórí Facebook, torí fóònù wa tó bàjẹ́, fóònù yẹn pack off. Orí ẹ̀dẹ̀ ni àwọn èèyàn máa ń kí wa sí. N tó wá jẹ́ private line tá a bá ní a tó fún wọn, òun náà tó ti di public line nìyẹn.
Alhaji. Alájì, fún tábà ní pé ẹ àníkọ́ lórí eré fóònù lónìí, abọ́là kò ní mọ̀ kankan jáde, ẹ mọ̀jà fi ìkejì sílẹ̀.
Tó ẹ̀yin ará ilé,
ọ̀rọ̀ tẹ́ bá ní kẹ́ fi sílẹ̀ fún tóní nìkan.
Ó ti di general line náà nìyẹn.
Ó ti General line ní, Alájì.
So ẹ̀yin èèyàn, ó mì pẹ́ yín lẹ máa ràn wá lọ́wọ́ láti kí yín dáadáa lé ní. Àwọn kan bẹ tí pé tán bá ti wà lórí Facebook wa, wọn ì bá wa share program. Àwọn kan sì máa ń bá wa share ẹ̀ dáadáa.
Ìgbà give away tá a ti di second program, máa ń share program.
Wọ́n máa ń share.
Wọ́n ti wá pé ẹbí àwọn pé Àwọn aláwẹ̀ nìkan.
Ìyẹn àwọn aláwẹ̀ nìkan. Ṣùgbọ́n àwọn tí ò ń ṣaláwẹ̀ tí wọ́n dẹ̀ jẹ́ fans wa, ẹlòmíì kan máa ń fẹ́ wá gbọ́wọ́ ni ṣe ìpè tí ìbá lójú agbo àwọn eléré, jẹ́ kèmí náà gbọ́wọ́.
Jẹ́ ń tàwọ̀ sí àwọn tó ní, Alájì.
Mo fẹ́ gbọ́, ah, ayé bọ̀bọ̀ ló ń jó ìyá ọkọ̀ ìyá fẹ́fọ̀.
Àwa la fẹ́ gbó lọ́wọ́ yìí.
Ọkọ̀ ìyá fẹ́fọ̀ ló ń ṣeré.
Ẹ lè gbó Ẹ lè gbó kankan lọ́wọ́ mi, Alájì.
Ọkọ̀ ìyá fẹ́fọ̀ ló ń ṣeré o, ọkọ̀ ìyá fẹ́fọ̀ ló ń ṣeré.
Alájì, kò yẹ kẹ́ ẹ ṣe rédíò program.
Ṣé ń dìde, ṣé ń lọ sọ báyìí?
Ó yẹ ká kúrin iṣẹ́ jọ ní, Alájì, kẹ́ wá surprise àwọn yẹn kẹ́ ẹ kọ́.
Etí mọ̀kàn rí ni pé Kò síbi tá a lè àwa kọjá pọ́nrin náà là ń kọ́ Ghana.
Nítorí tẹ́ ẹ kọ yìí.
Ayé gbẹ̀ngbẹ̀ bá a ṣe máa jẹ́ star náà nìyẹn.
A tún jẹ́ star náà ni.
Ọjọ́ kan mò ń bọ̀ lé ni mo wà nù mọ́tò, mo ṣe ń bọ̀ lọ́sàn-án yìí, nígbà mo kúrò ní ibi tí mo lọ, mo wá rò pé ọjọ́ ọ̀rọ̀ sì ń bọ̀ o, tá a wà lórí stage.
Ọjọ́ ọ̀rọ̀ sì ń bọ̀.
Ọ̀sán yìí, wàláì tàláì, mo ronú bíi an hour ago, mo á ro kíní yẹn pé ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀ o, tí a wà lórí stage, a wà á sọ fáwọn èèyàn bá a ṣe jẹ́, ìtàn tá a parí fún wọn nípasẹ̀ rédíò ní Ghana. A sọ kò ń ṣe pé tàn gbogbo mọ́ẹ́mọ́ yẹn fọ́ ìṣe mọ́kà kiri mọ́ẹ́mọ́ kò ṣe yẹn là ń sọ.
But stand wa gangan ní Ghana, á wà pín category bá a ṣe wà. Á sọ fáwọn èèyàn pé ká tó ní number 1 to 3. Á wà sọ ta ló ẹni tó wà number 1 rè, ẹni tó wà public lójú àwọn èèyàn, ẹni tó wà number 1 rè, ẹni tó wà number 2 rè, ẹni tó wà ní àwa láti ẹ̀ sọ fún ọ pé bó ṣe wà nìyẹn.
Ẹ wá sọ fún wa fúnra yín.
Sọ ẹ bá fẹ́ jiyàn kàn tán rẹ̀ ni pé bó ṣe wà láṣẹ sọ yẹn, àwa la máa sọ.
Ọlọ́run á fún wa ṣe.
Number 1 rè, number 2 rè, ẹni tó wà number 3 rè. Tẹ́ ẹ bá fẹ́ challenge àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a kà sílẹ̀, ẹ̀ kàn tara yín ni. Ṣé wá láti number 4 lọ sókè, àwọn kálukú lè pín yòókù láàrin ara wọn.
Ẹ lè máa já sí.
Ṣùgbọ́n tá a bá ní àkà ní number 1, number 2, number 3, àmọ́ àwọn tó jẹ́ pé ní Ghana yìí, tá a bá ń sọ̀rọ̀ pé Yorùbá program, a sọ àwọn ọmọ Ghana.
Number 2,
Ṣùgbọ́n ní ti Yorùbá yẹn, everybody náà àrùn ojú ni. Number 1 rè, number 2 rè, number 3 rè. Ṣe rí 4, 5, 6, 7, àmọ́ yẹn ní tiwa, ẹ lè pín láti bẹ̀. Àmọ́ bá wà rò pé táwa fi sí number 1 kò right.
Kò right.
Afọ́jú gan mọ̀ pé ó right. Abẹ́ntà bá wà fi sí number 2 tí gbogbo èèyàn gan mọ̀ pé number 2 ni, kẹ́yìn wa ni rárá o, ọ̀tọ̀ lẹ́tẹ̀ ìfẹ́ gbé wá àbí number 3 ti wa báwa ṣe sọ yẹn ló ṣe rí.
Kò rí bẹ́ẹ̀. Sọ yẹn ló ṣe rí.
Àwọn tó bá dẹ̀ jẹ́ onílàákàyè, wọ́n mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Àwa ti gbà sọ́tún àti gbà sósì.
A ti mọ̀ pé àwa gangan mọ̀ pé bó ṣe wà nìyẹn.
A ti mọ̀ pé
So bó ṣe rí nìyẹn, kì í ṣe àwọn náà máa sọ fún wa, àwa la máa sọ fún wọn. Tó ẹ kí àwọn aráalé ká tó lọ polówó ọjà.
A kí gbogbo ilé o pé ẹ káàárọ̀ o níbi tó bá já sí ọwọ́ ara, kí pé ẹ káàsán lápá ibi tó já sí ọwọ́ sàn látàpá bí náà ọwọ́ sàn la wà. Àwa kì í kalẹ̀ lápá ibi tó bá bọ́ sí ọwọ́ alẹ́, nítorí pé onílọ́jọ́ ajé o, ọjọ́ ajé ọ̀sẹ̀ tuntun. Adúpẹ́ lọ́wọ́ aláwòrán àbí tó tún jẹ́ ká rọjọ́ tòní o. A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, gbogbo ẹ̀yin grandmother wa, gbogbo olóyè pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń wà lórí Facebook àti orí TikTok àti bíkíbi tó bá ti ń wà, á kí n pé a kú ọjọ́ tòní olónìí, ọjọ́ ajé, ajé tó ń gbére lọ olókun òkú mọ́ gbére lọ olókun, ajé tó ń gbére lọ ọlọ́sà kó mọ́ gbére lọ ọlọ́sà mọ́, ajé kó wá gbére pàdé gbogbo apátápátá o. Agbọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè òní kárìtà jẹ́ ṣe.
Àmín.
A tún ti dé sórí ètò yín, ètò wa o, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tó gbẹ́mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí akípẹ́ káàbọ̀. Mo sọ pé orí comment section láti máa kí gbogbo ẹ̀yin fans wa lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, ẹ̀ ní bínú. A sọ fún yín torí àti ọba sí lórí ètò lánàá, ẹ jẹ́ ká tó repeat ẹ̀. Ṣẹ́rí fóònù tá a fi ń receive tó jẹ́ studio line wa, fóònù ńlá ni tó dẹ̀ pé function rẹ̀ pọ̀ gan, ṣùgbọ́n nígbà tó di lánàá, òun ni fóònù yẹn pack off. Ayé gbẹ̀ngbẹ̀, mo ní mi fẹ́ sọ̀rọ̀ yẹn lórí ètò torí pé mi fẹ́ kí lọ́ọ̀lì màmá tó gbọ́ kínní yẹn, but aláti wà ìdí tá a fi sọ ni wípé táwọn yẹn bá ń pèsè orí line yẹn tí wọ́n rí pé kò wọlé, wọ́n lè la block àwọn ni.
Ẹ já sọ.
So la fi gbọ́dọ̀ fún wọn ní reason tí ò fi wọlé. Ṣé mọ̀ tí lọ́ọ̀lì màmá bàbá tó rí, wọ́n tún lè ní àyà àwọn tó ti ra fóònù míì fún wa.
Ẹlòmíì ò tẹ̀lé sọ pé block àwọn mi ò ká sókè pé ah, Alhaji, kí ló ṣe fóònù yín?
Irọ́ ṣe bẹ́ẹ̀ pé wọ́n ti ẹ̀ ń rí wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń rí wa, wọ́n á wá rò kí àbálájì block àwọn.
Ẹ Alhaji ò fẹ́ gbé àwòtọ́.
Ṣé mọ̀ tó wáyé pé ó ní bá ṣe lè block lọ́ọ̀lì màmá kán máa gbọ́ bá ṣe ń announce ni.
Ẹ má dà
Ó ti yé yín. Ṣùgbọ́n mo tiẹ̀ wá sọ lánàá, mo ní fóònù náà ó kàn pack off lójijì, ẹ̀ẹ̀kan náà ló kàn mọ́ náà lọ pín, torí fóònù ńlá ni, ó dẹ̀ wọ́n.
Iṣẹ́ pọ̀ lórí ẹ̀.
Iṣẹ́ pọ̀, fóònù yẹn dẹ̀ wọ́n díẹ̀. So mo wá sọ fún wọn lánàá, mo ní a lè sọ o, a lè rí fans wa tó náà tán náà fẹ́ ṣe bí lọ́lí màmá ṣe é ṣe pókè, ẹ jẹ́ kí lọ́lí màmá ó sinmi, èmi náà mo donate fóònù yẹn.
Ẹ̀rí máa ta lọ ra fóònù ẹ̀ tẹ́ ní mo dání, mo ní Alhaji.
Ẹ̀rí pé ẹ̀sọ́njọ́ yẹn lọ.
ẹ jẹ́ fọwọ́ méjèèjì mú dání. Ẹ jẹ́ fọwọ́ méjèèjì mú dání.
So mo wá rò pé tá a bá dẹ̀ rí ẹlòmíì tó náà rò pé òkè kí lọ́lí màmá sinmi lórí eléyìí, a lè rẹ lómi tó náà rò pé òkè ẹ jẹ́ kí mi náà donate fóònù yẹn fún yín, èló ni fóònù yẹn, ẹ jẹ́ kí mi náà rà fún yín. Tá a bá rẹ̀ tó lè ṣe bẹ́ẹ̀, fine, a máa dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. Ṣùgbọ́n tí ò bá wá sí, a máa ṣe fúnra wa. A fẹ́ kí lọ́lí màmá jókòó this kan tiẹ̀, a fẹ́ bẹ lọ́lí màmá kan jọ.
Alhaji, èmi kàn ló donate fóònù fún yín bọ̀, yóò dàbí gbéraga sómi yìí ní donate káwọn fans kan ṣe. Mi fẹ́ kó kẹrin bíi pé mò ń ṣe gbéraga pé ayé bọ̀bọ̀ náà donate fún so ẹ jẹ́ káwọn fans wa kan ṣe, so màá lè dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ gbéraga tó rẹ̀.
Alhaji, mi jẹ́ gbéra kó dáa ní tí ò dá olórúkọ méjì Alhaji kò.
Tó gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ ìyẹn fún fans wa tó bá kàn wù lọ́kàn ni ó tẹ̀ kàn rò pé à kí lọ́lí màmá jókòó, bóyá a rí fans mi tó náà lérò pókè ẹ jẹ́ kí mi donate fóònù yẹn fún yín. Tí yóò bá dẹ̀ sí, a máa ṣe. Ṣé ẹni mo sọ kí nǹkan lánàá yìí gbẹ̀ngbẹ̀, mo ní ìpele méjì ni gift tá máa ń fún wa yẹn máa ń bọ́ sí. Àkọ́kọ́, tí fans bá fún wa, wọ́n fi gbéṣẹ́ wa lárugẹ ni pé à ń gbádùn tẹ̀ ń ṣe o, èmi donate. Tí fans yóò bá wá ṣe, Dandan ni káwa tá a ní ẹrù wa ká gbé a máa ṣe already, but a kàn máa ń appreciate fans tó bá ṣe nígbà míì.
Ká sí nǹkan wa fúnra wa. Bẹ́ẹ̀ni. Tó bá ṣe ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó mo wá ní pé lénìí orí comment láti máa kíra wa káàbọ̀. Ṣe pé gbogbo àwọn lọ́ọ̀lì mama, ìyẹn matron wa, àwọn náà máa rò pé à nọ́mbà yẹn ò ẹ mọ̀, orí nọ́mbà yẹn náà lọ́ọ̀lì mama náà máa ń náà máa ń fi message sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So àwọn mi ò tún máa fi bẹ́ẹ̀, wọ́n rò pé kíní yìí ò máa lọ.
Kò lọ, bẹ́ẹ̀ni.
So reason ni pé fóònù yẹn ó kàn kú.
Ó pàkọ́ fúnlẹ̀ kan.
Ó kú.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin olólùfẹ́ wa, reason tẹ́ fi ní gẹ̀ẹ́tì wa nìyẹn. Now bá a ṣe máa wá kíra wa ni wípé orí comment láti máa kíra wa. A wà ní kí ẹni tó kàn ń wò wá lásán, ẹni tó ń wò wá tó ń bá wa repost program, ẹni tó wà lórí Facebook pẹ̀lú wa tó ń bá wa tún program yẹn share, tẹ́ ẹ̀ bá wa invite àwọn èèyàn, tẹ́ ẹ̀ bá wa kí everybody, tẹ́ ẹ̀ bá wa kí wọn káàbọ̀, tẹ́ ẹ̀ bá wa kí wọn káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tó jẹ́ pé wà lórí ìlà tẹ́ ẹ̀ dẹ̀ share program wa, á dẹ̀ mọ orúkọ yín. Tẹ́ ẹ bá ti wá share ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ kọ sí wa padà pé mo ti share ẹ̀ o, mo ti share ẹ̀ o. Ẹni tó bá ti wá share rẹ̀, á wà lọ orúkọ yín lórí Facebook pé ṣé lóòótọ́ ni ṣe ti share ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn mo fi pé lẹ́nìí orí comment láti máa kíra wa. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook Live, tẹ́ ẹ dẹ̀ ti bá wa share program yẹn, tẹ́ ẹ bá ti share ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti share rẹ̀. Á wà lè sọ fún yín pé ok, àti rí pé ẹ ti share ẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Á wà máa kíra wa látòrí comment. Ẹ jẹ́ àgbà orí ìpolówó Kiblatain wọlé.
Kibla time.
Ọkàn yín bẹ, ọkàn tí yín gan bẹ́ ń bi Kiblatain yẹn.
Torí pa àṣẹpá àwa aláwẹ̀. Àwa aláwẹ̀.
Ẹ sọ̀rọ̀ òkè, ẹ sọ̀rọ̀ òkè, mo fọlọ́ bẹ̀ yín.
Mo torí àwọn aláwẹ̀ tó jẹ́ pé àǹfààní àwọn tó a fẹ́ lọ fún hajj.
Ok.
Àwa tá a fẹ́ lọ fún hajj ni a fẹ́ ṣe polówó Kibla time fún.
Ah.
Àtàwa láti lọ àwẹ̀.
Alátìlọ àwẹ̀.
Àkó àti lọ alájí o.
Àbí a ti bẹ̀rẹ̀ báyìí, a ti wá fẹ́ máa wo àwọn èèyàn tí wọ́n bá ti bá wa share program yẹn. Ẹ bá wa share fáwọn èèyàn. Ẹ jẹ́ kí n wo, mo ń fi kinní kan check. Ẹ jẹ́ fi yẹn polówó ká mọ kí polówó ọjà máa lọ náà ká tó di pa àwọn fi yẹn check orúkọ àwọn èèyàn.
Ọ̀dà. Ọ̀dà.
Ẹ jẹ́ kí polówó máa lọ. Iléeṣẹ́ Kiblatain, àǹfààní yẹn ti wà ńlẹ̀ o, àǹfààní yẹn ti wà ńlẹ̀ o fún gbogbo èèyàn. Àǹfààní yẹn ti wà ńlẹ̀ o fún gbogbo èèyàn. 19 7 9 9. Ok, iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ Mọ́kà, àgàgà ẹ̀yin tẹ́ ẹ bá tí ì lọ sí àjìrí, a sọ fún yín pé wọ́n ní àǹfààní kan bẹ̀ tí wọ́n fi sílẹ̀. Wọ́n fẹ́ bá yín dín nínú owó àjì yín ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ̀ tí ì lọ Mọ́kà rí, tó jẹ́ pé first time tẹ́ ṣẹ̀ fẹ́ lọ lélẹ̀, iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé kẹ́ ẹ tètè máa pe àwọn wípé àwọn fẹ́ fún yín ní lower price.
Alájí kì í sọ̀fẹ́ o.
Ọ̀fẹ́ kọ́ o, ṣùgbọ́n wọ́n máa dín yín lówó dáadáa yàtọ̀ sí etí ẹ bá pè fún yín níbòmíì. Bẹ́ẹ̀ náà bá dẹ̀ ti lọ rí àǹfààní yẹn ò yọ yín náà sílẹ̀. Tó ẹ já gbọ́ polówó ọjà ká máa fi yẹn wo àwọn tó ti bá wa ṣí ẹ. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àwa tá Bẹ́ẹ̀ni.
Òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Tó ẹ̀yin tí ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ ká tún nọ́mbà yẹn pè fún yín. Ìyẹn nọ́mbà iléeṣẹ́ Kiblatain. Nọ́mbà wọn ni +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ wọ́n pè mí sákìyèsí mẹ́yìn, wọ́n ní Dickiness Ọláìdé Ìgbẹ̀yìn Àdùn, wọ́n náà béèrè pé lóní fóònù náà. Ẹ tán, bóyá kí mọ́mì, bóyá ká sọ yẹn lórí fóònù kọ́mọ̀jì orí comment nìyẹn, tàbí ká sọ pé fẹ́ni tó bá ní interest, akókò mọ̀ pọ́n fans wa.
Mọ̀rẹ́mi ti ṣí ààrẹ o.
Ẹ mọ́ni ní àjà ṣòro, ẹ mọ̀ pé tá a máa ń sọ pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn.
Jẹ́ ń wí tèmi.
A mọ̀ pé àwọn fans wa, Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ máa ń ṣèyanu ẹ̀ bó ṣe wù ú.
Bẹ́ẹ̀ ni, bí Ọlọ́run ṣe bùkún ẹ̀yìn jèmi lọ, torí ẹni ṣe pé tèmi bá ra fóònù yóò dàbí gbéraga.
Mo fẹ́ kẹ́ tiẹ̀ gbéraga sí.
Alájẹ́ mi jẹ́ gbéraga sí yín.
Ẹ jọ.
Alájẹ́, ẹ má bẹ̀ mí alájẹ́, torí kò dáa nínú ìwé Ọlọ́run gan, kò dáa.
Tó Mọ́rẹ̀mí Àjàǹsòrò ti ṣí à prógrámù.
Bẹ́ẹ̀ ni, jẹ́ ń wí tèmi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkí gbogbo ilé.
Savannah Emily, àwọn náà ti ṣí ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Prince Sanyaolu.
Bẹ́ẹ̀ ni.
Tá a lè mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀?
Prince Sanyaolu. Ah, Alájì.
Ayé kò tọ́.
Ayé kò tọ́, ayé kò tọ́ ni.
Àwa kí Dickiness Ìgbẹ̀yìn Adùn, mọ̀mọ́ náà ti ṣí ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí Facebook Live, tẹ́ ẹ̀ dẹ̀ wà pẹ̀lú wa, tẹ́ ẹ ti bá wa share program wa, ẹ kàn jẹ́ ká mọ̀ pé ẹ ti share ẹ̀, ká mọ̀ pé ẹ ti share ẹ̀, ká mọ̀ pé ẹ ti share ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti share ẹ̀. Ok.
Ẹ ti rí ara tẹ́ mọ́ sọ alájẹ pé káwọn èèyàn lọ follow Facebook Live wa, tó di pé àmọ́ tó lè ṣẹlẹ̀.
Tó lè ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube, orí ọ̀fẹ́ lélẹ̀ ká tún sọ fún wọn.
Bẹ́ẹ̀ni, torí ẹ mọ́ sọ pé ìgbà mi à lè lọ fún program lánàá pé Ibi kan la máa wà tó yẹ pé fóònù kan ló wá park of by.
Nǹkan kan dẹ̀ lè ṣẹlẹ̀. Ṣe tó rí nǹkan. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube, tẹ́ ẹ bá ti follow Facebook page wa, ẹ tètè lọ bá wa follow ẹ. Ẹ jọ̀ọ́, ẹ tètè lọ bá wa follow Facebook page wa. Ìgbà míì, ẹ wo orun tó ṣẹlẹ̀ sí. Àmọ́ ìgbà míì a lè má sí studio tá a máa wà níbì kan, bóyá Facebook Live nìkan la máa fi bára wa sọ̀rọ̀. Ẹ tí ò bá follow Facebook yẹn, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, abẹ̀yìn pé ẹ lọ sórí Facebook fẹ́yìn tẹ̀ ń gbọ́ wa lórí YouTube, kẹ́ ẹ lọ search fún QH Radio. QH Radio yẹn, àkọ́ nǹkan kan sí lẹ́yìn o, QH Radio nìkan ni, capital letter ládẹ̀ fi kọ́. Ẹ dẹ̀ ti rí logo wa, green and red, òun náà fi design ẹ̀. Fọ́tò mi sì wà ń bẹ̀, kò parí. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. A kí ẹ̀ tààrà tó ti kí o.
Dickiness Gbẹ̀yìn Adùn, alájì máa fi another number, wọ́n á fi private chat yín mà. Wọ́n láwọn ò rí.
A kí Mrs Ọmọ Àǹtí Tóyọ̀sí láti Kòròdú, Balógun Táyọ̀, ah, Mr Benjamin ìyẹn jí náà sọ nìyẹn. Àwọn Mr Benjamin gbógun mi gbogbo lé, àwọn náà ti lọ sórí Facebook báyìí.
Bẹ́ẹ̀ni.
Láfi máa ń sọ fáwọn èèyàn pé kán follow Facebook page yẹn o, torí àmọ́ tó lè ṣẹlẹ̀.
Tó lè ṣẹlẹ̀. Ẹ wá ní báyìí.
Now Studio phone pack off, àwọn èèyàn dẹ̀ fẹ́ máa send message yẹn, kúlé, ẹkúlé, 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 tá a máa ń kíra wa káàbọ̀. Phone ti pack off. Ṣé ẹ pé orí ọ̀fẹ́ pọ́n tó wà lórí Facebook yẹn sìn, bí wọ́n ṣe ráyè wọlé sórí phone, àtúgbà orí Facebook lọ, àtúnkíra káàbọ̀. Ẹ̀ Tanímọ̀lá animaṣ, but ẹ wá o.
Ọ̀nà kan ò lè dín mọ́ Ọlọ́run.
But ẹ wá o, gbógun mi, ẹ share program yẹn o. Gbógun mi, bá a ṣe ń sọ̀rọ̀, bá ti máa lọ search orúkọ wọn náà, Balógun Táyọ̀ Benjamin Ajayi, gbógun mi gbogbo lé, á lọ wo orúkọ yín sì bóyá ẹ ti share ẹ. Tanímọ̀lá ní máa ṣàwọn, ẹ lọ share ẹ. Àti Yétúndé láti Badagry, ṣẹmọ àwọn náà máa wọlé sórí fóònù yẹn. Ìgbà tí ò wọlé sìn, àwọn náà àti pàdé lórí Facebook nìyẹn.
Àti tẹ̀lọ́rọ̀ yà lóde tí plan A ò bá lọ, a máa lo plan B.
Ẹjẹ́ àlọ́ Bí ìyálòde wa sọ pé kò ṣe, wọ́n ní kò ṣe bí nìkan, wọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí. Savannah Emily, ẹ káàbọ̀. Tutù Salami, ẹ káàbọ̀ sórí ètò. Ìyálòde ní tẹ́ ẹ bá lo plan A, B tí ò wọlé, wọ́n ní ẹ mọ̀ ń gbà lónìí o, kápórí plan M.
Ká má dúró lórí bí yẹn gan, alájì.
Ah, wọ́n lẹ̀ gbọ́dọ̀ dùn bẹ́ẹ̀. Ọlámilékan Fábùnmi Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Now, kó má jẹ́ pé kíkí la máa jókòó sí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, tẹ́ ti ṣíà ẹ̀ sọ fún wa, a máa padà wá kí yín létà.
Bẹ́ẹ̀ ni mà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Bàbá tó pè mí fi ẹ̀dùn ọkàn wọn hàn, wọ́n ní bàbá Mohbad ṣe àwọn o. Ah ah. Dádì wọn ní ìlú wo lẹ ti ń pè? Wọ́n lọ Australia làwọn ń gbé. Ah ah. Ṣẹ́yìn àti dádì Mohbad, ṣé ẹ jọ ṣe kékeré ni? Wọ́n láwọn ò jọ ṣe kékeré. Ah ah. Níbo wà lẹ ti pàdé tó fi di pé Daddy Mohbad ṣẹ̀yìn? Wọ́n ní ṣé mo mọ̀ pé ilé ẹjọ́ kan lẹ́kọ̀ọ́ wọ́n release Naira Marley, Sam Larry àti Prime Boy, wípé wọn mọwọ́ wọn mẹsẹ̀ nínú òkú Mohbad, ilé ẹjọ́ ti free wọn. Mo ní bẹ́ẹ̀ ni. Ọmọ jagun, ẹ káàbọ̀ láti Libya. Ṣọ́bọ̀wálé Victoria Akínpẹ̀, káàbọ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Bàbá yẹn ní ṣé mo mọ̀ pé wọ́n ti free, pé ilé ẹjọ́ ti free Naira Marley, Sam Larry àti Prime Boy. Mo ní bẹ́ẹ̀ ni, pé bí ẹ bàbá ṣe rí kà náà nìyẹn nínú ìròyìn tá a dẹ̀ gbọ́ pé bó ṣe wà náà nìyẹn. Wọ́n ní ṣé mo ti gbọ́ pé bàbá Mohbad ti pe ilé ẹjọ́ yẹn lẹ́jọ́? Ẹ mo ní mo mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ti challenge
ilé ẹjọ́.
Ìgbẹ́ bí wọ́n ṣe dá ẹjọ́ yẹn, wípé kò yẹ kán ti free Naira Marley, Sam Larry àti Prime Boy, pé bàbá Mohbad padà pé ilé ẹjọ́ yẹn lẹ́jọ́.
Ṣé bí wọ́n fún wọn pé wọ́n fún wọn pé wọ́n lọ́wọ́ nù pànìyàn ni o.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti free pé wọ́n mọ nǹkan kan pa kú Mohbad.
Ẹ ṣùgbọ́n wọ́n sì wà lórí ọ̀rọ̀ bully tí wọ́n sọ pé wọ́n jẹ̀bi bully.
Ẹ̀ṣẹ̀ kan wọ́n jẹ̀bi bully.
Tẹ́lẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. So but ń sìn wá dàbí pé ilé ẹjọ́ gẹ́gẹ́ ò sọ̀rọ̀ bully mọ́. Now it was good morning Alhaji àti gbogbo ilé nǹkan kan. Alhaji Àbùnmi, ẹ káàbọ̀ wà tí àwọn boys. Now bàbá ní ṣé mo mọ̀ pé bàbá Mohbad ti pe ilé ẹjọ́ yẹn lẹ́jọ́ pé ẹjọ́ tí wọ́n dá yẹn kò tẹ́ àwọn lọ́rùn, wípé bí wọ́n ṣe ní kán free Naira Marley, Sam Larry àti Prime Boy, wípé wọ́n mọ nǹkan kan. Wọ́n ní ṣé mo mọ̀ pé bàbá Mohbad ṣe àwọn ọmọ lọ́nà wo? Wọ́n làwọn ti sọ́rí lórí ètò wa wípé ṣé Prime Boy ṣe bàbá ni àbí báwo? Mo ní kí ló tán fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní gbogbo ìgbà tí Prime Boy ní problem, wọ́n ní bàbá Mohbad ò jáde kán máa pariwo pé Prime Boy ò mọ nǹkan kan o, Prime Boy ò mọ nǹkan kan, ẹ fọmọ ìsílẹ̀ o, pé because bàbá Mohbad mọ̀ pé Prime Boy ò mọ nǹkan kan. Wọ́n ní wọ́n dẹ̀ wá pariwo ńgbà yẹn nìyẹn tó fi gbé wanted lọ́mọ yẹn lórí, tó fi go through gbogbo tó go through, tó fi di pé wọ́n release ẹ̀ pẹ̀lú Naira Marley àti Sam Larry. Bàbá wa níbi tán fẹ́ lọ ni pé ńgbà tí bàbá Mohbad fẹ́ pe ìjọba ilé ẹjọ́ yẹn, ńgbà fẹ́ pè wọ́n lẹ́jọ́ lórí bí wọ́n ṣe release Naira Marley, Sam Larry, wọ́n ní ṣó yẹ kí bàbá tó wá forúkọ Prime Boy sí, pé ṣe bí ìdùnnú ló yẹ kó jẹ́ fún bàbá pé kí bàbá yọ Prime Boy kúrò.
Tó jọ̀rẹ̀ ọmọ wọn láti kékeré.
tó jọ̀rẹ̀ ọmọ wọn láti kékeré. Ṣe pé eléyìí tí mò ń sọ ń sìn, èmi kọ́ ni bàbá ṣe. Ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ kan pé ìròyìn tó bá ti wá lórí ọ̀rọ̀ Mohbad yìí, bó bá ṣe wá náà láṣẹ gbé wá. Mo dẹ̀ like bàbá Mohbad fún kinní kan. Wọn ẹ̀ fà pè mí lọ́jọ́ kan rí pé ẹ̀lú Aláàjì ẹ̀jọ́, ìròyìn tí ò bá ti favour mi, ẹ̀ má sọ jáde. Bàbá Mohbad náà máa ń believe nínú pé tó bá ṣẹlẹ̀, táwọn èèyàn bá fẹ̀sùn kàn wọ́n, ní táwọn èèyàn bá sọ, wọ́n gbà pé ká sọ, káwọn èèyàn ó debate lórí ẹ̀. Táwọn náà bá gbọ́ ibi táwọn bá ti ṣe mistake, àwọn á lè ṣe correction.
Àwọn àtúbẹ̀ ṣe.
Téèyàn bá dẹ̀ fọ̀rọ̀ yẹn lọ wá, tá a bá sọ jáde, wọn á ní wọ́n ti fọwọ́ tẹ̀ mọ́lẹ̀, wọ́n gbèjà bàbá Mohbad. Ló fi yẹ pé tó bá sọ̀rọ̀ fún wa, wọ́n á rí i pé a kì í dóbo ọ̀rọ̀ kankan. Wọ́n bá ṣe gbé wá náà la ṣe máa sọ síta. Wọ́n nígbà bàbá Mohbad wá fẹ́ padà sọ wípé bílé ẹjọ́ ṣe dá ẹjọ́ yẹn kò tẹ́ àwọn lọ́rùn, wọ́n ní ṣé ìgbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Naira Marley, Sam Larry àti Prime Boy, wọ́n ní ṣé kò wá yẹ kí bàbá ó yọ Prime Boy kúrò, wípé bẹ́ẹ̀ ṣe dájọ́ yìí ò dá lóòótọ́ o, ṣùgbọ́n Naira Marley àti Sam Larry nìkan àwọn ni wọ́n làwọn bá fa kinní jù, ẹ bá mi fi Prime Boy sílẹ̀. Wọ́n ló tó wá yà wọ́n lẹ́nu pé gbà bàbá fẹ́ tó competition yẹn padà, tó fẹ́ pélé ẹjọ́ yẹn lẹ́jọ́, pé wọ́n tó wá forúkọ Prime Boy náà síbẹ̀. Wọ́n lábì kí ni mo rí sí i? Mo ní ẹ ti mọ̀ pé mi ò kì í rí kankan sí i, because QH Radio, QH Radio family ni, family ni. So yín tẹ́ ẹ sọ yìí, a máa jíṣẹ́ ńlé tọ́rọ́pọ̀lọpọ̀ yẹn gò mọ̀ pé bàbá Mohbad padà ti pe ilé ẹjọ́ tó release àwọn Naira Marley, wọ́n ti pè wọ́n lẹ́jọ́ bóyá Lagos State kìnnì kan àbí nǹkan kan. So lọ́ọ̀yà wọn, ìyẹn Sanshitu, wọ́n ti bá wọn pè wọ́n lẹ́jọ́ pé bọ́n ṣe dá ẹjọ́ yẹn, pé ńgbà tí case ò tí ì tán, kò yẹ kán ti yọ Naira Marley, Sam Larry, pé kò yẹ kán ti free wọn.
Sàṣìtù. Pé wọ́n ti Pé wọ́n lọ́wọ́ ń bẹ̀ mọ́.
Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n pé bàbá tó wá padà forúkọ Prime Boy sí lójú ti bàbá yẹn, wọ́n ní tó dùn àwọn nìyẹn. Mo ní ẹ má gbàgbé pé ẹ̀yin nìkan ló dùn ṣá, Àti ìmọ̀ bó ṣe rí ní ojú àwọn èèyàn tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn láti apá ọ̀dọ̀ yín.
A kí gbogbo ilé pátápátá o, a kí gbogbo wa pé a kó òǹgbẹ o, a kó àti lọ. Balaji ò bá dá mi lọ, àwọn tó ń gbọ́ mi lẹ́mọ̀ pé a kó àti lọ ni.
Ẹ mọ̀ pé láti ilẹ̀ mo ti ní ẹ mọ̀ kì mí.
Mo kí wa pé a kó àti lọ ni mi dẹ́yìn nìkan kí Alhaji.
Ẹ ní wọ́n kú àtìlọ.
Ó dà.
Àbíkẹ́ ẹ lo ẹ fún mi pé Alhaji, ẹ kú àtìlọ àwẹ̀.
Alhaji, ẹ kó àti lọ àwẹ̀ o.
Èmi ni àwa ni.
Àwa kí gbogbo àwọn tó wà lẹ́nà pé a kó àti lọ àwẹ̀.
Àwọn ẹ ṣeun, àwọn nìyẹn.
Alhaji, ọ̀rọ̀ tẹ mú wá yẹn náà lè mọ̀ sọ pé opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Yàtọ̀.
Nípa ẹ̀sùn tó fi kan bàbá Mohbad nípa ilé ẹjọ́ tí wọ́n padà pé ilé ẹjọ́ nípa ọ̀rọ̀ Sam Larry, Naira Marley àti Prime Boy. Orúkọ Prime Boy tí wọ́n fi ṣe òmíì, ìyẹn ò sọ wípé bàbá Mohbad ò fẹ́ràn Prime Boy àbí wọ́n níjà kan ti tẹ́lẹ̀ o. Ó dá èmi lójú tọkàntọkàn pé bàbá Mohbad kò ní nǹkan kan burúkú pẹ̀lú Prime Boy.
Ok, gẹ́gẹ́ bí opinion ti yín.
Bẹ́ẹ̀ ni. Alhaji, tí nǹkan bá ṣẹlẹ̀ nílé nìsín, ọlọ́mọdé ká rogun burúkú tí ò lè bá jabi tán nìsín, ẹ̀yin tẹ́ nílé nìkan ní ẹ̀wẹ̀ mọ́. Táwọn ọlọ́pàá bá dé, ẹ̀ ní sọ fọlọ́pàá pé ẹ tí ìjọ sí mbẹ́ o, ayébọ̀bọ̀ sí mbẹ́ o. Ọlọ́pàá sọ pé ta ló nílé?
Wọ́n á ní ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa, so àwa yòókù wọ́n á máa investigate wa.
Kódà tó fi dórí ọmọ.
Ìyẹn ò míì pé ẹ fẹ́ràn wa o, torí tó ṣẹlẹ̀ ni.
Ó ń gbádùn yín.
Tí bàbá Mohbad bá padà pélé ẹjọ́ pé bọ́n ṣe dẹ́jọ́ yẹn ò tẹ́ àwọn lọ́rùn, kán wá choose Naira Marley àti Sam Larry nìkan, pé Prime Boy ò sí ń bẹ̀. Ẹlòmíà padà kí bàbá Mohbad lẹ́jọ́ pé báwo lẹ ṣe mọ̀ ní Prime Boy pé kò sí ń bẹ̀.
Ok, ẹ jẹ́ ń ẹ Ọlọ́mọdé rírú ẹ mọ̀.
Ẹ fọwọ́ àtọmọdé mi lẹ́nu. Wọ́n á padà bí wọ́n pé.
Ẹ jẹ́ ti fi ní kíní ẹ mọ̀ ti dákẹ́.
Mi ì dákẹ́.
Ẹ máa sọ̀rọ̀.
Mo ti kọ́kọ́ wà gẹ́gẹ́ pé mo lọ́wọ́ Facebook gan rí pé mo náwó, ẹ fi wọn kẹ́mẹ̀pẹ́ fún mi pé talk na do ni. Wọ́n ti kọ́kọ́ fọwọ́ àtọmọkẹ́ dí mi lẹ́nu ká tó parí ètò, bíi mẹ́rin ó dí mi lẹ́nu.
Ẹ̀yà kápẹ́ yẹ kápẹ́ tún retí ìbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ fèrè àpò.
Ara Alájí, ẹ mọ ṣe lẹ́lẹ́ yọ ẹ̀yọ Alájí, Alájí, ẹ ṣeun.
Ẹ̀ka tẹ́gbà náà rèé o.
Ẹ ṣeun Alájí, kò ní tán bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fún wa lónìí kò ní jẹ́ wọ̀ yẹn.
Lọ́mọdé àgbà. Alájí ọkàn mi ò tiẹ̀ fi kíní ọ̀gán lẹ́mọ̀.
Alájí, ẹ fi lẹ̀.
Ṣé lóòótọ́?
Àwọn girama ń wò wá, Alájí.
Ń gbà wá wù àǹkọ́ sí ẹni ẹ̀dá mi ń gbèsè.
Gbèsè kọ́lé Alájí.
Kí wàá ní?
Ara ládàá ní dandan.
Ládàá kíni?
Ládàá nú àwẹ̀ ni.
Sẹ́yìn gbàwẹ̀ ni?
Ládàá nú táyà.
Ọyẹ Àwẹ̀ yìí di mélòó?
ládàá ní látúkọ̀déré ni.
Ẹ wo Làlátù Kọ́dùrì tẹ́ ẹ sọ yẹn.
Alájí, lórí owó ilẹ̀ tó ń bí mi léèrè àwẹ̀ mi.
Làlátù Kọ́dùrì tẹ́ ẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Aṣọ kìíní kan jẹta.
Ṣe àwọn obìnrin ò kí ń pé.
Yàtọ̀ fún yìí, sóbì wa lè sóbì lẹ́yìn.
Mo join group wọn.
Ànígbà tí ẹnìkan pè mí pé à ń lọ sí Làlátù Kọ́dùrì ní Kano, mo ní à, ṣé ẹ mọ̀ pé mi Kọ́dùrì sà? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Èmi tẹ̀ ń wá Ghana mọ̀ wá o.
Ẹ wá ń lọ Kánò.
No, Kano náà tiẹ̀ ń gbé.
Òkè Kánò.
Wọ́n wá ní à ń lọ sí Làlátù Kọ́dùrì lóru ọjọ́ yẹn. Mo ní à, àtòrú àtọ̀sán Ghana lèmi wà, ẹ tí ó sì rí mi ọkàn géètì.
Yóò kàn géètì, ó wà kú.
Pé Làlátù Kọ́dùrì tẹ̀ ń wá Ghana mọ̀ wá.
Ẹ ṣeun Alájí.
Àwọn yìí di mélòó? Ẹ jẹ́wọ́.
Alájí, ẹ ṣe àwọn obìnrin wọn kà pé.
Sóbì lẹ́yìn ni.
Category wọn mo wà báyìí, Alájí.
Ọ̀dà, ẹ gbà.
Kádùn àfẹlẹ́ gbàdé, Alájí tó fún mi lówó. Alájí, tí bàbá Mohbad bá dárúkọ Prime Boy, wọn á padà pa àwọn náà lẹ́jọ́.
Ẹni yẹn ò mí pé wọ́n nífẹ̀ẹ́ Prime Boy.
Wọ́n nífẹ̀ẹ́. Bọ́n ṣe pé gbogbo wọn lẹ́jọ́ padà torí pé èyí tó ṣẹlẹ̀ ti kó Prime Boy mọ́ wọn.
Pé so yóò difficult fún àwọn láti wá.
yóò difficult fún bàbá wọn láti yọ kú pé Prime Boy ò sí ń bẹ́ẹ̀ o, ṣùgbọ́n mo pe Sam Larry àti Naira Marley lẹ́jọ́. Táwọn padà yọ Prime Boy, ó mì pé wọ́n ti tag Naira Marley àti Sam Larry pé àwọn náà pa ọmọ àwọn nìyẹn. Ṣùgbọ́n àwọn pe ẹjọ́ padà pé wọ́n ṣe dẹ́jọ́ yẹn ò tẹ́ wọn lọ́rùn.
Ìyẹn ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n yọ kúrò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ gbé padà láwọn mẹ́tẹ̀ẹ̀ta náà.
Àwọn mẹ́ta náà wọ́n gbọ́dọ̀ gbé padà torí wọ́n á bí wọ́n pé kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá rúṣọwọ́ o.
Kí l'assurance yín
Wọ́n lè padà lọ mọ́rọ̀ tí wọ́n gẹ́ jáde pé ebi ìyàwó ìfìgbà kan sọ pé ẹ̀yin lẹ́rán Prime Boy ṣẹ́ kó lọ gún Mohbad lọ́bẹ̀.
Ṣé lóòótọ́ ni tẹ́ fi wá yọ kúrò?
Wọ́n ní ṣé lóòótọ́ tẹ́ fi wá yọ kúrò ní ìsìn. Ibùn ya Mohbad gan lè padà lu ọ̀rọ̀ yẹn against bàbá Mohbad pé ah, ó ti yọ Prime Boy kúrò ńgbà tó mọ irúṣẹ́ tó rán Prime Boy.
Ṣé sọ fún yín
Ṣé mi ò sọ fún yín? Àwọn anti justice gan lè padà lu ọ̀rọ̀ yẹn against wọn, Alhaji. Àwọn anti justice wọ́n lè padà lu ọ̀rọ̀ yẹn against wọn pé kí ló dé tí bàbá Mohbad Tó fi sideline Prime Boy nígbà tó tú ẹjọ́ pé so bá ṣe pé gbogbo wọn lẹ́jọ́ padà kán forúkọ mẹ́tẹ̀ẹ̀ta sí i, kò sí nǹkan kan tó burú ń bẹ́. Aláàjì ìjà mi pé lánàá nígbà tí mo kàn wọlé Facebook lọ, Wọ́n lọ wo ibi tí Tẹ́ni ọmọ ológo tó ti lọ post àwọn write up kan tó wà fi picture Mohbad níbi tó ti kan lọ́rùn sí.
Tẹ̀kan gbatẹ́gùn káàkiri ń bẹ̀.
Ah, Aláàjì.
Ó kọ nǹkan kan.
Aláàjì máa fi hàn yín bí ẹ̀ ní ṣètò mọ́.
Ah, ẹ fẹnu jíṣẹ́ kí n lè bá a ṣètò.
Ẹ jẹ́ ìfẹ́ yín, Aláàjì, níṣẹ́jú.
Ṣé ẹ fẹ́ ṣètò ni?
Ẹ ṣètò, Alhaji.
Ẹ fẹnu jíṣẹ́ kí ẹ kàn ṣàlàyé bó tó wà.
Tẹ́ bá ti tí bá ti fi ẹ̀yìn wá sọ tí mo fẹ́ sọ, Aláàjì, torí pé mo fẹ́ mú bóyá ṣé Mohbad ní ẹbí.
Ó tiẹ̀ ní.
Aláàjì, Mohbad ò lẹ́bí.
Ó lẹ́bí.
Aláàjì, tí Mohbad bá níyà tó tọ́, ìyá ọmọ gbọ́dọ̀ rí bó ṣe ṣe ọrùn ọmọ sínú pósí, Aláàjì.
Akí great grandma pé wọ́n káàbọ̀ sórí ètò adẹ̀kí Jumi Adébísí, ìyẹn grandma Adébísí. Ah, eléwo ni dúdú tó ok, ó dà pé Darusha nìyẹn.
Darosha nìyẹn. Mohbad, ẹ bó ṣe ṣe ọrùn nínú pósí. Ìyá ọmọ òde jáde láti wá justice fún ọmọ ẹ. Ṣé bó ṣe máa ń sin ọmọ sínú pósí rè?
Ah, ẹ nà sí kámẹ́rà yẹn. Ẹ jọ̀wọ́ yín wá báyìí díẹ̀. Ẹ ò kódà.
Ṣé mo ṣe máa ń sin ọmọ rèé? Bí ìyá ọmọ bá tiẹ̀ sìn bẹ́ẹ̀ gan, kó rí mo ṣe sin ọmọ báyìí, ìyá ọmọ gan ló yẹ kó ló tara kó jáde pé Aláàjì gbẹ tí mo lámú ní.
Kò sí iye tá lè gbé fún ìyá ọmọ ẹ kójú ẹ là.
Mo ní abọ́jọ́ tálájì bá ń ṣètò bó ṣe máa ń ká wọn lára.
Kò sẹ́ni tó máa rí irú nǹkan báyìí.
Ó ní aṣọ́mọ́lẹ̀ bàbá Mohbad ń gbà mí tó máa fi ìtara sọ̀rọ̀ tẹ́ra ara bá lòun gbà mí, àmọ́ sọ pé bí bàbá Mohbad ṣe sọ̀rọ̀ ò dáa, ẹni tó bá kàn ló mọ́, Aláàjì.
Ẹni ó bá kàn ló mọ̀.
Ẹni tó bá kàn ló mọ́, torí tá a bá ń ṣètò gbà mí, Aláàjì, bá a ṣe máa sọ yóò tó táìmù kan, bàbá Mohbad yóò dájókòó bẹ́ẹ̀, wọ́n máa rántí ọmọ yẹn pé, "Ah, ṣé Mohbad ti kú náà nìyẹn? Ṣé mọ́lẹ̀ ti kú náà nìyẹn?" Àwọn tí ó mọ̀ wá, àwọn ìbéèrè tí ó mọ̀ wá sí wọn lọ́kàn nìyẹn.
Wọ́n á tún bàbá wọn fi ń làlà ni.
Ní pé à so táwọn kan máa sọ wípé àwọn kò ti ń pawó, kò sí wọ́n tí bàbá Mohbad lè máa rí lónìí. Ayé ọmọ yẹn wà ń bẹ́ẹ̀, ọmọ tí wọ́n tì sí tó wà nù fridge.
Kò sówó tán lè rí, ayé máa wà.
Ayé ẹ̀ wà ń bẹ́ẹ̀ pé ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń sọ àti bí gbogbo ṣe máa ń sọ pé ìmọ́lẹ̀ ló fẹ́ràn àwọn ẹbí ẹ̀, àwọn ẹbí ò fẹ́ràn rẹ̀. Àwọn ẹbí ò fẹ́ràn ẹ̀. Ọmọ tán sí tí wọ́n ṣe ọrùn ẹ̀ sínú pósí, àwọn ẹbí ò fẹ́ràn ẹ̀. Ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ àwọn Naira Marley àti Sam Larry, Alhaji. Bá ṣe free wọn, inú tèmi ò dùn sí lóòótọ́ àti lódodo. Ẹjọ́ ò tí ì parí ilé ẹjọ́.
Ẹ bá mi na kíní yẹn òkè, àwọn èèyàn tó nìkan tó ń rí ọdún tẹ́ ẹ ti rí tẹ́lẹ̀ náà ni, bọ̀dù wọ́n náà tó rí post ẹ̀.
Ẹ fún àtọmọdé mi lẹ́nu, Alhaji.
Ṣé nǹkan mi ò sí ń bẹ ayé bọ̀bọ̀?
Nà kẹ́ ẹ fi dí mi lẹ́nu ní, Alhaji.
Ṣé ẹ fẹ́ gbowó tí fi sínú lọ́ọ̀ mi ni?
Kò Alhaji, kò lè tó bẹ́ẹ̀.
Ìtẹ́ ẹ ti rí tẹ́lẹ̀ náà ni ẹ̀yin èèyàn bẹ̀ tẹ́ kọ́ wá báyìí díẹ̀ ayo.
Òun náà ni. Ṣé Òun náà ni.
Ṣé ẹ ti rí ẹ̀yin èèyàn tí wọ́n sọ ni pé wọ́n tó repost ẹ̀ láti tún rán wa létí torí Ọlọ́run, nígbà tó ọmọ èèyàn kan bá rí báyìí tí ìyá rẹ̀ dẹ̀ ń wò ó kò dẹ̀ béèrè pé ẹ dákun, mo fẹ́ justice.
tí ò lè jà fún ikú ọmọ ẹ̀.
Ṣé ẹ pé kéèyàn tẹ sọ pé mo fẹ́ justice, pé ẹ wá, ìyá mi máa ní kó mọ̀ rówó jẹun rárá.
Ẹni tí ìṣọ́ ọmọ ẹ̀ gan, wọ́n ń ké lórí pé òun bọ́ ṣe Bọ́ ṣe ṣe ọrùn ọmọ sínú pósí, Aláàjì.
Ẹ wo gbogbo àwọn ìyá wa yìí. Ẹ wo gbogbo àwọn ìyá wa yìí, ṣáwọn ni ẹ lọ́mọ ni aláàárẹ̀ ìyá mi ẹlòmínú àwọn ìyá wa yìí tó jẹ́ kó ti ní BP, tí BP ẹ ti ráìsì gan torí Mohbad yìí, ẹlòmíì ẹ rí Èkìtì tí ẹni ẹ gbaṣẹ́ lọ́wọ́ àwọn
Wọ́n gbàṣẹ́ lọ́wọ́ àwọn Aláàjì.
Sọ̀rọ̀ náà bí Mohbad ni.
Sódì pọ̀rọ̀ bàbá Mohbad, bó ṣe pé ilé ẹjọ́ padà, inú tèmi náà dùn sí torí pé irú orílẹ̀-èdè wo la wà? Wọ́n ṣe ń ṣe ẹjọ́ lọ́wọ́, wọn àti ìparí ẹjọ́ ẹni tó pa Mohbad, ẹ ti ń free àwọn kan pé wọ́n lọ́wọ́ nú ẹ̀. Ilé ẹjọ́ tó free wọn, kí ni àrídájú táwọn rí ipe wọn lọ́wọ́ ń bẹ̀? Aláwọn náà pa Mohbad o, ṣùgbọ́n níwọ̀n gbà tí ọ̀rọ̀ wọn bá ti jẹ jáde ń bẹ̀, ó dìgbà tí a bá tó rí final say ẹni tó pa Mohbad kó tó di pé wọn lọ́wọ́ àtẹ̀sẹ̀ ń bẹ̀.
Tí ẹjọ́ bá tó jáde pé tó ibi báyìí ọ̀rọ̀ parí o.
Ibi báyìí ni ọ̀rọ̀ parí sí, làwọn náà tó free. Ilé ẹjọ́ ò lè jáde kan sọ pé Sam Larry àti Naira Marley pé wọ́n ti free, pé wọ́n lọ́wọ́ nù kú ẹ̀.
Torí pé ẹjọ́ sì ń lọ.
Ẹjọ́ sì ń lọ lọ́wọ́.
Torí mo rò pé lára ìdí tó fi ní bàbá Mohbad padà competition láti sue ilé ẹjọ́ yẹn.
Torí àtìgbà tí Sam Larry Tí Mohbad ti kúrò ní record label Naira Marley, lọ́mọ yẹn ti ń ní wàhálà. Lọ́mọ yẹn ti ń ní wàhálà.
Nínú ọ̀rọ̀ Naira Marley gan ní coroner inquest tí wọ́n gan sọ, tí wọ́n gan máa rò nínú ara wọ́n gan máa pè ẹ̀yin gan filẹ̀ ayé sú ọmọ yìí tó sọ pé ìwọ ò bá jàrí.
Ó lóun ọba jàre.
Ọlọ́run bá jàrí. Ìgbà tó kó ní rẹ́kọ̀lì bẹ̀lẹ̀, ìwọ padà rí mẹ́ẹ̀kan lórí rí, òun ò bá jàrí. Lóòótọ́ àti lódodo, ààrí fídíò níbi tí Naira Marley ti búlẹ̀ rí o, bọ̀ tí Sam Larry jáde.
Òun náà dẹ̀ sọ pé báwa náà ṣe ń rí.
Naira Marley lè mọ, ó lè mọ pa ò, ṣùgbọ́n ó lè mọ pa kú ẹ̀. Ó lóun ò sí Nàìjíríà nígbà tí ọ̀rọ̀ kú ẹ̀ ṣẹlẹ̀. Kò síbi téèyàn ò lè wà téèyàn ò ti lè ṣiṣẹ́ aláàjì. Kọ́ ló mọ̀ jẹ́ kí ọwọ́ ọ̀tá báyàn ni. Kò síbi téèyàn ò ti lè mú yàn wípé mi ò sí mẹ́ngbà tó kú yẹn, excuse ni. Ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, orúkọ wọn jẹyọ.
Láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tán ní Mohbad ti kú, orúkọ Naira Marley, orúkọ Sam Larry jẹyọ. Níwọ̀n gbàtẹ́jọ́ sì ń lọ sí coroner inquest, tó sì ń lọ court, èmi ò rí ìdí tí court máa fi grant wọn pé wọn ò lọ́wọ́ nu kú ẹ̀mọ̀ kan máa lọ. Bí àṣọ olóyìnbó wá ní who does that, but Nàìjíríà kò sí tí ó lè ṣẹlẹ̀. So fún ìdí tẹ́ ni pé bàbá Mohbad pé ilé ẹjọ́ padà, bàbá Mohbad ṣe bí ọkùnrin.
Pé gbèsè àtẹ̀gbẹ́ yẹn dáa.
Ìgbésẹ̀ gidi náà gbé.
Akí Alhaji Mudashiru Babalọlá tó díẹ̀ díẹ̀ pé káàbọ̀ sórí
Tó dẹ̀ bọ̀ sọ pé ìyá Mohbad náà dẹ̀ fẹ́ ti gbọ́ pé ilé ẹjọ́ ti dá Sam Larry àti Naira Marley sílẹ̀.
Àwọn ò sọ̀rọ̀ tiwọn.
Àwọn ò sọ̀rọ̀ gbà tí ò kan wọ́n.
Àwọn ò sọ̀rọ̀ tiwọn.
Ìyá yẹn ò fẹ́ràn ọmọ yẹn nígbà tó wà nílé ayé.
Ẹ̀yin tẹ́ ẹ wà nínú Ghana, tẹ́ ẹ ń wò wá nínú Ghana, bí a bá ṣe ń appreciate yín pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin náà ẹ máa bá wa share ẹ̀. Ẹni tí mo sọ́jọ́ ní ayé gbẹ̀ngbẹ̀, ẹ tó wà lórí Facebook tó ń wò wá tí ò dẹ̀ bá wa share program yẹn, onítàn dẹ̀ mọ̀ pé àwọn dẹ̀ ní tipa máa kí àwọn.
Alhaji. Àbí? Bẹ́ẹ̀ni.
Ṣé bá máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó bá wa share program ni?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá bá wa share program ṣá máa kí ẹjọ́. Ẹni tí ò bá share ẹ̀ sìn tá a dẹ̀ kí yín báyìí, tó bá di lọ́jọ́ míì, àní kí ẹ̀yin náà o.
Àìní kí n.
Tẹ́ bá ti wọlé, Ìta ń kí yín fún ni pé ẹ ṣé o, tẹ́ ẹ bá wa share program.
Balaji bá kí èmi ò ní kí n. ẹ bá share rẹ̀.
Ṣùgbọ́n tó bá kàn wò lásán, tó kàn kí wa, tó dẹ̀ ń wò wá, tó dẹ̀ ń retí ká kí òun ẹ, tẹ́ ẹ bá ti bá wa share ẹ̀, àwa náà ò ní kí yín o. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Good step ní baba Mohbad take. Ipò abiyamọ, ìwà abiyamọ wà lára baba Mohbad, torí Yorùbá máa ń sọ pé alẹ́ rìn kò rí mami. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. So tí baba Mohbad bá ṣe ń ṣe mistake gan, abiyamọ ni wọ́n, kò sẹ́ni tí ò lè ṣe mistake.
Kò sẹ́ni tí ò lè ṣe mistake.
Irúgbó tí baba Mohbad wà títí dòní, mo yìn wọ́n, mo kú wọn kú iṣẹ́. Àwọn míì lè bù wọ́n kẹ́ baba Mohbad ò dá lónìí, ṣùgbọ́n alájọ bá jẹ́ lómi ni yóò ti fall into victim, wọ́n á ti fall sínú àwọn different victims. Ṣé bàbá tí ò káwó gidi rí, tọmọ wa kú, tọ́lá Davido fún wọn ₦2 million, ṣé bàbá gbà ni?
Kódà gẹ́gẹ́ bí ẹni tí ò káwó rí.
Gẹ́gẹ́ bí ẹni tí ò káwó rí, Aláàjì.
A fẹ́ ṣe mistake pé wò ó, jẹ́ n sáré gbowó ilé ìkámọ̀ pé yẹn ti kó mẹ́jà rí.
Ọmọ tó kú ti kú ni wọ́n máa sọ. Nígbà tó kú àlàyé náà kò kú tọ́jú mi, ṣùgbọ́n bàbá yóò dúró pé nígbà tó ọmọ ẹ̀ wà láyé kò tọ́jú àwọn. Bàbá ẹ̀ sì ń jà fún justice ọmọ ẹ̀. Ìyá tó wá fowó tọ́jú gan, tó fi gbogbo ẹ̀ tọ́jú ìyá ẹ̀ dá lónìí. Mo ṣe nígbà tí mo rí picture bó ṣe bẹ́ẹ̀ lórí ẹ̀ gan again, Aláàjì, bí mo ṣe rí tẹ́lẹ̀ kò move mi tó bí mo ṣe rí nísìn pé ah, wọ́n ṣe orí ọmọ ẹ̀, wọ́n ṣe ọrùn ẹ̀ sínú pósí. Irú kí lọ́mọ yẹn lè ṣe fún wọn, Aláàjì? Irú ìbínú wo ni wọ́n lè ní sí Mohbad? Àṣetá táwọn olórí máa ń kọrin pé wọ́n ń bínú ọmọ ológo, aṣọ́ni ẹ̀ṣọ́ni lásán, Aláàjì.
Kì í sọ̀rọ̀ lásán o.
Aṣọ́ọ̀tọ́ ni.
Kì í nípa arọ́fín, kì í sọ̀rọ̀ lásán o.
Nínú ìdílé wọn gan, wọ́n tún ń bínú ẹ̀ pé ológo ni, torí Mohbad fẹ́ jẹ́ kí bí Mohbad ṣe rí pé àdúrà ni kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ló ń pín ògo.
Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀, bó ṣe fẹ́ kọ́ nu.
Ọlọ́run ló ń pín ògo. Mo sọ fún yín pé lọ́jọ́ kan wà nù mọ́tò pẹ̀lú Aláàjì Ṣẹ̀fí Àlàó, wọ́n ní kí n wo mọ̀ ṣe wà yìí, ọmọ àwọn kan ń kọrin.
Ṣèjọ́ tẹ kó àlọ́ jàmàlà ní Spintex.
Ẹ̀yin gan díẹ̀ lẹ fi yàtọ̀ sí Saheed Òṣùpá.
Torí oúnjẹ èmi mọ́.
Ṣé bí alámọ̀lá ta lọ lọ́nà?
Spintex.
Ẹ̀yin gan díẹ̀ lẹ fi yàtọ̀ sí Saheed Òṣùpá.
Alájọ oṣù kó wa lọ bẹ̀.
Ìjọ tí Saheed Òṣùpá àti Pàṣọ jà, wọ́n wá wò pé kí ló ń fi lè gbẹ̀san lára Pàṣọ. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ tó Òṣùpá bá ń bínú, Òṣùpá jẹ́ ẹni tó jẹ́ pé tó bá ti sọ tinú ẹ̀, ó ti free.
Ọ̀tàn nù.
Ẹlòmíì dẹ́ àtúnjẹ́ pé kò ní sọ tinú ẹ̀ fún yín, yóò dẹ̀ dì í sínú táyé fi parẹ́.
Àwọn yẹn ló burú jù.
Lóṣùpá wa rò pé kí ló fẹ́ fi bú etí ẹ̀ ní kọ́ fún yín, kẹ́ mọ́tò ní mo mórí kọ́.
Alájà ẹ orin à ẹ morúkọ ẹ tẹ́ tó kọ́ ní fáwọn alájà ìyẹn nílùú ìyẹn l'Amẹ́ríkà o.
Amẹ́ríkà, Amẹ́ríkà, yóò London kí ni. Ní tiwa ní Pàṣẹ Òṣùpá wa ní ọ̀sán àrántí ọjọ́ tó wálé mi wá jẹ́ àmàlà. Mo lè wá tó gbà lọ́wọ́ ẹ̀gbọ́n yìí, ṣé àmàlà náà tó fi ń bú yẹn? Àmọ́ tí ẹ lè fi bú Pàṣẹ gbà yẹn tiwọn, ìwọ pẹ̀lú Matthew Ìdídòwò, wọ́n tún bígbà tí pé nígbà tí ẹ bá sọ̀rọ̀ pé alọ́ jàmàlà bì kan pé ẹ tó wá fi TJ ṣàpẹẹrẹ pé ah, ẹ̀rù Òṣùpá onígbọ̀ wálé wálé gbọ̀ wálé òun wá jàmàlà, òun àti Matthew Ìdídòwò tó ní kí n jẹ́ ká pawọ́pọ̀ ká fún Wàsíù gbẹ, tí mo ní kó jẹ́ ká fi wọ́n sílẹ̀, kó jẹ́ ká máa wò wọ́n ràn.
Òyìnbó tó òfófó náà tún sọ ń bẹ̀ yẹn. Ah, Aláàjì, bàbá wọn bá ọ̀rọ̀ tẹ́ mú wáyé, ó tún jẹ́ kínú mi dùn sí bàbá rí pé wọ́n tún wà bíamọ láti pèlè ẹjọ́.
Pé wọ́n pèlè ẹjọ́ yẹn lẹ́jọ́.
Padà pé n tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe dájọ́ yẹn, ó kù díẹ̀ káàtó.
Wọ́n làwọn ò gbà. Wọ́n làwọn ò gbà, wọ́n ní òtá àwọn lọ́rùn.
Bàbá tó wá sọ pé bàbá Mohbad ṣe dùn àwọn ni báwọn ṣe rí nìyẹn o, ṣùgbọ́n ìgbésẹ̀ gidi bàbá Mohbad gbé.
Ṣẹ́gun lójú tiwọn.
Wọn lè yọ ẹnìkan kúrò torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n pè lẹ́jọ́. Ọlọ́mọdé ká ní síbi tá a ti ra kò bá ohun tó ṣẹlẹ̀ sí Prime Boy nìyẹn. Ìjọ àkóbá ló ń rìn sí i, ní tó ṣẹlẹ̀ sóò nìyẹn.
Lọ́jọ́ tẹ̀bi ń pọ̀nà.
Ló ń rìn sí, ọlọ́wàdẹ yòókù ń bẹ̀.
Àmín, àmín.
Ọlọ́wà yòókù ń bẹ̀, ṣùgbọ́n pé kí bàbá Mohbad wá fọ ara wọn sọ pé ilé ẹjọ́ tẹ dá yẹn kú díẹ̀ káàtó.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi yọ.
Sàrẹ́ àti Naira, ṣùgbọ́n excluded Prime Boy.
Ah, ok.
Àwọn àti justice máa han yín mọ́ bàbá Mohbad, wọn á dúró pé
Ṣé pé
torí pé Prime Boy ló ń ṣiṣẹ́ fún tó ìyá Mohbad ò parọ́ tẹ́lẹ̀yìn rẹ̀, ẹ̀yìn lè rán Prime Boy kó lọ gun lọ́bẹ̀. Ìgbẹ́ wọn padà gbé ọ̀rọ̀ jáde pé níjọ́ ọ̀ṣọ́ tí Mohbad lọ last, ipe wọn á ní bàbá Mohbad gan ló rán Prime Boy láti bàjá.
Pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, wáyé tó yọ kúrò.
Wọ́n àtọ́jú kúrò nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Sọ́bàjẹ́ dárúkọ wọn padà, ó dáa bẹ́ẹ̀. Lọ́ọ̀yà Prime Boy làwọn àṣìṣe lórí Prime Boy. Iṣẹ́ kù sọ̀wọ́ lọ́ọ̀yà Prime Boy tàbí jẹ́ ká mọ̀ pé wọ́n kàn kẹran mérò ní o, Prime Boy ò sí ń bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ àṣìpadà yanjú.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ẹ̀tọ́ bàbá Mohbad. Ẹ̀tọ́ tí wọ́n ní pé bí ilé ẹjọ́ ṣe dá ogun wọn sílẹ̀ kò tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n deep down nínú bàbá Mohbad, wọn ò ní nǹkan kan sí Prime Boy.
Ẹ já polówó ọjà.
Ọ̀dà.
Kí ẹ wá máa wo àwọn láì míì tí torí pé lẹ́nìí.
Ẹ ṣeun Alájí. Mo iṣẹ́ rí inú mi kàn dùn lónìí Monday ni pé lónìí ọjọ́ ajé, ìtọ́wọ́ yín kan náà ní Alájí.
Irọ́, ẹ má dàbí gbèsè.
Á pa Alájí, á yọ mobile money, á yọ mobile money, Alájí.
Ẹ sì já máa bá bọ̀ náà.
Àkà wọ́n ní àwọn bá bọ̀.
Ẹ já máa bá bọ̀ náà.
Ọ̀yà, ẹ já lọ.
Ẹ̀yìn tí mo rán Àhán, ṣé wọ́n ti wọlé?
Evangelist Stephen. Wọ́n ti wọlé.
Ẹ bá ń bí ẹ pé ṣé wọ́n ti share ẹ̀.
Evangelist Stephen láti United Kingdom, ẹ jọ sí ẹ ti CRA.
Ṣẹ́rẹ́ bá ti join Facebook Live wa, The first thing tẹ́ máa kọ́kọ́ ṣe ni pé kẹ́ kọ́kọ́ share ẹ̀.
Ẹ bá wa share program yìí.
Tẹ́ bá ti share ẹ̀ tán, ẹ wàá sọ fún wa pé ẹ ti share ẹ̀, láàfin mọ̀ pé ẹ ti káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Now, ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ìdí tó fa àwọn owó tí mò ń fún yín yìí, ń fún yín torí tọ́lọ́hún.
Bẹ́ẹ̀ni. Torí pé fẹ́ràn mi, mo mọ̀. Á padà pé torí tọ́lọ́ náà ni dẹ́gbà fẹ́ràn mi ẹni fún mi, Ọlọ́run sì nípa náà fẹ́ràn alájọ yá.
Ẹ jẹ́ àpolówó ọjà náà.
Ọ̀yà, ẹ̀sìn alájọ.
Tó ẹ̀yin ará ilé, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA, iṣẹ́ tí wọ́n rán wa, wọ́n ní Ọlọ́run ní jẹ́ ẹ ṣàìsàn o.
Àmì o.
Àìsàn tí yóò jù yín lọ ò ní ṣe yín.
Àmì Ọlọ́run.
Wọ́n ní ṣùgbọ́n ká sọ fún yín pé ẹ ṣàkíyèsí body system yín, báwo lára yín ṣe rí, báwo lẹ ṣe ń feel. Ẹni tó bá ti ṣàkíyèsí pé àìsàn kan tàbí àrùn kan ó ń yọ òun lẹ́nu, ẹ gbìyànjú ẹ lọ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Gbogbo àwọn oògùn wọn ó ṣiṣẹ́ gan o. Gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn, ṣé ẹ̀ ń ojoojúmọ́ la fi máa ń sọ pé ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, tẹ́ ní BP tó máa ń rise ní gbogbo ìgbà, tí ìfúnpá yín máa ń ga, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ sí iléeṣẹ́ OEA. Ẹ má lọ bẹ̀ pẹ́ ń lọ yẹn pé ayé ti lu jára wọn. Ẹ̀yẹ kan pé wọ́n, ẹ ṣàlàyé fún wọn pé báyìí ló ṣe ń ṣe yín, ní tó dẹ̀ ń ṣe yín yẹn, ojú ẹsẹ̀ tẹ́ bá ti pè wọ́n, ẹ complain pé nǹkan báyìí ló ń ṣe yín nínú ara wọ́n á dẹ̀ sọ fún yín pé oògùn báyìí lẹ́ máa lò sí, ara yín á dẹ̀ yà kúrò ńbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́.
Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Olúwa bá mi fọwọ́ tọ́ ọkàn ẹni tó fẹ́ dá mi ní gbèsè nírọ̀lẹ́ yìí. Ẹ sọ́dàdúrà.
Ṣe pé kò sẹ́ni tó gbàdọ̀ tó yẹ pé lọ́kàn tèmi mi gómìn mo mọ̀ kí mi ò dá yín gbèsè, inú mi ń dùn.
Ṣé mo dákọ yín?
Bẹ́ẹ̀ ṣe ń fún mi ni.
Ṣé mo dá ọkọ̀ pẹ́ yín?
Èmi lẹ̀ ń wò.
Ara ti fún yín. Ajẹ́ pé ẹ bọ́dà mi gbèsè, ẹ jẹ́ pé ẹ jẹ́ kúkú làbọ́lẹ̀.
Èmi lẹ̀ ń wò aláàjì, èmi lẹ̀ ń dojú àjọ àkọ.
Ẹ wá ní àṣàdójú ẹ̀kọ́ ẹnìkan náà ni.
Èmi lẹ̀ ń dojú àjọ àkọ aláàjì.
So ẹ̀yin ará ilé ẹja fún yín ní fóònù nọ́mbà ẹni tó jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Nọ́mbà wọn tẹ́ máa pè, àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà àti sọ fún yín pé nọ́mbà iléeṣẹ́ wọn náà ni, àwọn ọ́fíìsì nọ́mbà wọn nìyẹn. Ṣùgbọ́n fẹ́yìn tẹ́ ẹ máa ń béèrè pé ká fún yín nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ gangan kẹ́ ẹ lè bá wọn sọ̀rọ̀, +34 603 840 850, +34 603 840 850. Ẹ mọ́ kìí sàn lè kìí ṣe nọ́mbà àwọn láfi dá sétò, kẹ́ ẹ mọ́ lọ́mọ kẹfẹ́ fẹ́ dá sétò o. Nọ́mbà studio ti bàjẹ́ o, òun ti pack off, aṣọ fún yín o. Kọ́mọ ẹ ló sà afẹ́ dá sétò.
Afẹ́ dá sétò.
Ó yí èlélẹ́yìí àló dàbí àsìkò kan.
Èyí tó tẹ̀lé dá sí ni pé ẹ̀rọ oògùn.
Mo rántí last year. Mo rántí last year, àwọn tó fẹ́ lọ Mọ́kà, àtìgbà yẹn ni ti play advert yẹn méjèèjì tẹ̀léra wọn mọ́.
Àbájọ.
Àwọn tó fẹ́ lọ Mọ́kà, wọ́n ń pe OEA. Àwọn tó fẹ́ rógùn, wọ́n ń pe Kiblatai. Àtìgbà yẹn mo ti separate advert wọn. Tó nọ́mbà iléeṣẹ́ OEA, ẹ má gbàgbé pé nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yẹn gangan tó ní iléeṣẹ́, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ máa bọ̀rọ̀ yìí.
Alájọ, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, tá a bá follow ọ̀rọ̀ Naira Marley dáadáa, pàápàá jùlọ ńgbà tí wọ́n invite ẹ sí coroner inquest, àti Naira Marley ni o, àtàwọn tó ti invite tẹ́lẹ̀ ni o, títí dóní alájí, tá a bá gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹnu wọn bó ṣe ń sọ̀rọ̀, ó fi ń yé wa pé gbogbo wọn mọ ikú tó pa Mohbad. Ọ̀rọ̀ wọn á dàbí ẹ pé Ẹnu tèmi kọ́lẹ́ ti gbọ́ pé ìyá tíṣà kú. Nítorí pé tábàárí náà ọ̀rọ̀ Mohbad sọ ní sọ wípé Wùmí dẹ̀ wò sùnsùn, ó dẹ̀ ń dárúkọ òun.
Tó ń wò ni pé ah, gẹ́ẹ̀ yìí máa fọ̀ ni o.
Ẹ ti rí ẹ ti rí àárín Aláàjì pé à ó dẹ̀ wò sùnsùn, ó dẹ̀ ń dárúkọ mi.
Ṣé mo fẹ́ kí n sọ̀rọ̀? Ah, ah, ó mà láyà o.
Because gbogbo wọn mọ ohun tó ṣẹlẹ̀ ní ìjọ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ àti spending.
Ó ní tòun òun kàn mú pàṣẹ sílẹ̀ ní tiẹ̀.
Gbogbo wọn mọ ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ó wá kọ ẹni tí ó sọ wípé à ó dáa, báyìí ló ṣẹlẹ̀.
Ẹ lọ́rọ̀ yẹn dàbí ìgbà tó jẹ́ pé gbọ́ pé Àtíjà kú.
Ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ pé àtìjà kú. Pátá tí gbogbo wọn lò nìyẹn.
Àbí kọ́ mọ́ dàbí fíìmù Kọ́lédowó.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó baálẹ̀ lá ẹ là mọ́lẹ̀ À ẹ̀yin náà ni ẹ wá.
Baálẹ̀ ẹ là mọ́lẹ̀. Ìgbà tó yá ló ní ìyàwó baálẹ̀ lálùbáríkà.
Ẹ lálọ́.
Gbogbo wọn ti mọ ohun tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn sí Mohbad, so gbogbo bó ṣe lọ coroner inquest, ibi tójú tàwọn rí nìkan ni wọ́n á sọ pé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ rèé o. Ṣùgbọ́n wọn ní ẹ́fà mẹ́rin bá pé ohun tí mo mọ̀ pé ó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ni gbogbo wọn mọ ohun tó ṣẹlẹ̀ sí wọ́n mọ bí ikú Mohbad ṣe jẹ́.
Ó wá fẹ́ dàbí pé lówe lówe ni wọ́n ń sọ̀rọ̀.
Ni wọ́n ń sọ̀rọ̀. Alájẹ́ ẹ̀ máa rí pé ọ̀rọ̀ Wùmí tún ti wálẹ̀ díẹ̀ báyìí, torí pé ihun tó ń rò kọ́ ló bá.
Ètò orúkọ ló bá.
Òun ti gbàgbé àwọn ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀. Nígbà tó wá rí pé àwọn ọ̀rọ̀ tó ń sọ nísìn ó ti ń contradict máwọn tọ̀rọ̀ ti tẹ́lẹ̀, Wùmí ti ń slow down.
Pé ha.
Ẹ máa rí pé agbára Wùmí ò dàbí ti tẹ́lẹ̀ mọ́, pàápàá jùlọ bí àdúrà ṣe wà látìmọ́lé, ọkàn wọn ò balẹ̀. Alájọ, ọkàn wọn àti justice ò balẹ̀ bí àdúrà ṣe wà látìmọ́lé, torí tẹ bá wú àtìgbà tí Mohbad ti kú, wọn ò jẹ́ kí àdúrà dá wà. Wọ́n fi yẹ ẹ̀gá èdè ẹni àti King White tàbí kí náà ń pè bọ́n àtijọ́ tó ti mú àdúrà. Mo sọ ní orí ètò ìjọ Friday pátá ń ṣètò pé gbogbo ìkúnlẹ̀ tẹ ní ìyàwó bá dípẹ́ lọ kúnlẹ̀, ó ń bẹ Yomi Fabiyi, gbogbo ìkúnlẹ̀ yẹn pátá ni o, ó mú páàsì sílẹ̀ pé kó n fi lè rádúrà mú lọ lẹ́njọ́ yẹn ni o.
But àwọn èèyàn máa sọ pé serious, wọ́n ló serious.
Aláàjì, ṣe ìyá Mohbad táwa mọ̀ yóò sì mọ kúnlẹ̀ máa bẹ Yomi Fabiyi, Yomi Fabiyi tó hàn mọ́ ní press conference torí kì í ṣe àdúrà lọ́ba o, ká máa ẹ bá pè ládùúrà lọ́ba mọ́, torí wọ́n fẹ́ pa ọmọ òun, bó ṣe pa ọba ìka tó kù lọ́wọ́ òun. So tí ìyá Mohbad bá ń kúnlẹ̀ ní police station, Alhaji, wọn ó fẹ́ mú páàsì sílẹ̀ ni. Yomi tó dẹ̀ mú páàsì sílẹ̀ fún Yomi gẹ́tì bó náà ṣe mọ̀ sọ ohun tí gbogbo pátá tó fi act movie lòun ti act rí. So irú movie wo ni bàbá ìyá Mohbad fẹ́ act mbẹ́ yẹn? Gbogbo ẹ̀bẹ̀ ẹkún ìpè kan fi ṣíjú àánú wò.
Kápẹ́tẹ́kún ni. Yomi Fabiyi ti ṣe, ó ti ṣe fíìmù ẹlẹ́kún rí.
Ó ṣe tó gidi, ó ṣe wèrè rí.
ó ti sunkún wọ́n ti parí inú fíìmù pé kò sí tí ò sí.
So gbogbo pátá pé bí wọ́n ṣe fọ mọ́lẹ̀ tí ó mọ̀ ọmọ lọ lẹ́njọ́ yẹn ni, torí bó ọmọ yẹn ṣe dá wà láti mọ̀lé, ó máa déwu. Aláìmọ̀ sọ fún tó máa ti ń lo 4-5 days, àdúrà máa sọ ohun tó ṣẹlẹ̀ o, torí àdúrà o, ibi tó fojú wí ni kò fojú wí rí o. Á dẹ̀ wí pé èmi kọ́ mo pa ẹ̀gbọ́n mi, tó a jẹ́bi tí ó já sí ni kó tètè sọ èyí tó mọ̀. A máa rí pé àwọn ti justice ara wọn ti balẹ̀ díẹ̀ látàrí àdúrà. Ẹ̀yẹn jẹ́ kí wọ́n fi àdúrà lónìí pé kádùrà mọ̀ lọ́lẹ̀. Ẹ̀rí wọ́n ṣe jáde tọ́mọ owó yẹn òyìn bíbí ẹ̀rànú ṣúgà bó torí pé àdúrà ṣì wà látìmọ́lé, wọn mọ tó lè padà ṣẹlẹ̀. Nígbà tó ní Naira Marley lọ sí court, inú mi dùn. Ṣé ìgbà tí màá ka owó tó lọ sọ́n court, mo rí gbogbo ẹ̀ ní pé Anú alájà pa mi ò jẹ́ mo rí ní rí pé ó wá kẹ́ni tí ó sọ pé báyìí ló ṣe jẹ́.
Apá yín jábọ́. Báyìí ló ṣe jẹ́. Òǹkàrùkàn lè passing ọ̀rọ̀ wa dàbí ìgbà tí ẹ kó fúbọ́là sórí field àti ní ẹ tó jẹ́ striker tó gba 9 10 wà ń bẹ̀, 8 wà ń bẹ̀, 7 and 11 wà ń bẹ̀.
Striker àti ní midfielder, gbogbo bẹ́ẹ̀ ni.
Òǹkàrùkàn lè pass tó wá pẹ́ tí ó go.
Tí ó go, èyí tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn, alájà.
Tẹ bá tún ti dọ́dún eléyìí, sọ ọmọ tó ṣẹlẹ̀ á ní bẹ́ẹ̀ ni òun náà fẹ́ sọ tòun. Nígbà tí ó bá sọ lọ sọ lọ sọ lọ, ó lè parí ẹ̀ síbi pé bó nǹkan ṣe dẹnu gate.
Ẹni tó dẹ̀ jẹ́ striker òun làdúrà.
Òun ló yẹ kó gba number 9 ètò.
Spending ti play 8.
8 ló yẹ kó gbá.
Òun ti lè pass pé ẹ àdúrà lòun fún ní fún àdúrà ni ó lọ sókè.
Àdúrà ni náà òun lè pass ẹ̀ pé tí wọ́n sábà lè passing ni.
Òun ti lè ká lọ bí àdúrà bóyá ó score goal àbí ó score goal ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí, Alhaji.
Làdúrà bá dákẹ́.
Nínú ọ̀rẹ́ Amálì pé ó yà wọn lẹ́nu pé Wùmí ṣì ń darúkọ òun. Ó yà òun méjèèjì.
Wùmí Ó yí ọmọ tó ń sunkún yéra ẹ̀ pé ah, Wùmí ò máa láyà o.
Ṣùgbọ́n ká má gbàgbé pé nínú ọ̀rọ̀ Naira Marley, ó lóun ti sọ fún Mohbad rí pé k'anybody nínú wọn ká má máa gbé ọ̀rọ̀ family issue wá sí Marley house mọ́.
Ká má fi kó bá ṣe tòun.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ sọ fún ó dẹ̀ ló sọ fún Mohbad pé tó bá jẹ́ Wùmí ní problem ẹ̀, jẹ́ kó máa lọ sílé ìyá ẹ̀. Lóòótọ́ nínú inú compound house náà ń gbé o, bọ̀ separate apartment náà ń gbé.
Sórí Facebook ni Evangelist Stephen ti wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Bọ́ ìwọ Naira Marley, ṣé wàá ẹ bá sọ nínú ọ̀rọ̀ ẹ pé bóyá true ẹ ni Mohbad ṣe mẹ́ẹ́ ni o, bóyá báyìí báyìí ṣẹlẹ̀ o, bóyá kó yẹ wáyé pé òun àti Mohbad àwọn ò jàrí.
Wọ́n tiẹ̀ ní wọ́n bí léèrè kínní kan pé Sam Larry níbo ló ń gbé? Wọ́n ló lóun ọmọ bí ti ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ní iṣẹ́ wo ló ń ṣe? Wọ́n ló lóun ọmọ iṣẹ́ tí ń ṣe. Ah. Òun mú àṣeré ni àbí kí àlọ́ ṣẹlẹ̀ bí?
Alhaji, tara tiẹ̀ ló ń bá wà.
Wọ́n ló lóun ọmọ iṣẹ́ tó ń ṣe.
Alhaji, tara tiẹ̀ ló bá wà. Tó bá ní ṣe bẹ́ẹ̀ Naira Marley ń ṣe tọ́lọ́ bá nǹkan mi nǹkan, ṣùgbọ́n tara tó ló ń bá wa.
Tí wọ́n train ẹ̀ fún náà nìyẹn.
Ẹ lè bí mi fìlà pé tó ń play ti pé wọ́n tó ń play kí ni náà fẹ́ play, àá ní tó ń lò máa play.
Tèmi ni pé kí n lè pass.
Kémi lè pass. Tara tiẹ̀ ló bá wa. Ó dẹ̀ ti clear mind tiẹ̀ pé ó dẹ̀ ti sọ̀rọ̀ tẹ̀ pé báyìí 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 ló ṣe lọ. So gbogbo àwọn tó ti ń gbé wá sí coroner inquest, Alhaji, gbogbo wọn mọ ohun tó ṣẹlẹ̀ sí Naira Marley. Ó wá kẹ́ntì ó sọ jáde.
Lẹ́fi ní nǹkan tí wọ́n ń ṣe òun ni pé ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ pé àtíjà kú.
Bẹ́ẹ̀ ni. Lẹ́ ti gbọ́. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ gan, mi ìmọ̀jọ́ tẹ sọ lórí ètò gan, àwọn alápàtà tó gé ni mo rí tẹ́tẹ́ sọ pé bóyá tí Wùmí bá padà sọ̀rọ̀ gan, bóyá number 4 ni ó wà.
Ah, tá a sọ.
Àwọn alápàtà náà gé tèmi rí.
Ọ̀dọ̀ àwọn alápàtà lẹ́ ti rí.
Lèmi ti rí. Mi ìmọ̀jọ́ tẹ ṣe program yẹn. Ẹ̀yin lẹ́yìn sọ̀rọ̀, báàbùsì náà wà lórí program.
Ẹ padà gbọ́ lọ́dọ̀ àwọn alápàtà.
Àwọn alápàtà ni wọ́n ṣá ètò ṣàkù tèmi rí níbi tí ẹ ti sọ pé Àsàmì egun lèmi wá bá wọn ti jẹran tán.
Àsàmì egun ni ẹ wá sáyẹ.
Ibi tí ẹ ti sọ wípé kí Wùmí wá jẹ́wọ́ gan, bóyá number 4 ni ó wà lórí list.
Ah, ẹni pé géèmù yẹn tí ò bá ṣẹlẹ̀ nìyẹn, tí Wùmí bá jí láàárọ̀ yìí tó rò pé ẹ wá ẹ̀ẹ̀kan lọ́mọbìnrin náà tiẹ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Ah, gbogbo àwọn pípù tí wọ́n ń jẹ́ ẹ pé Wùmí ni nkálukú dojú sọ.
Ìwọ ibi ọ̀rọ̀ sọ pé wọ́n ní kí n má sọ̀rọ̀.
Ní tí gbogbo yẹn ṣe focus lórí ẹ̀ nìyẹn.
Mo máa tó pa ọkọ mi, ṣùgbọ́n wọ́n ní kí n má sọ̀rọ̀.
Ó wá di pé ta ni àwọn yẹn níta kan tó padà gbọ́ ni pé ó kàn tó ẹ mọ̀ bí ìgbà tí mọ́tò ti dókè tó tó padà sísàlẹ̀ ló bá tún ní òun àti Prime Boy ní ẹja. Kí ló tún sọ arábìnrin yìí? Ó lóun mọ àwọn tó pa wọ́n ní kó má gbàgbé pé o ti sọ.
Ó sọ pé wọ́n ní kó má, mo mọ àwọn tó pa o, ṣùgbọ́n wọ́n ní kí n má sọ̀rọ̀.
Ó dẹ̀ ti sọ nígbà kọ́kọ́ kú náà pé ẹ ti pa àbí.
Ẹ ti pa àbí, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ti pọ̀, Wùmí sọ̀rọ̀ o. Kí Wùmí wá rò pé ẹ wá ní táwọn yẹn fi ń bú èmi nìkan, jẹ́ kí n blow kínní.
Alhaji
Ẹ̀yin èèyàn kọ́dẹ̀ sọ pé òun ẹni báyìí ẹni báyìí ẹni báyìí kọjá àwọn táwọn ha ha ha.
Alhaji Wùmí kọ́ ló máa jẹ́wọ́ fún wa, àdúrà ni ó padà jẹ́wọ́. Ó kàn ṣe mí láàánú ni pé irú ọmọ ìyá Haúsá wo ni àdúrà?
Ọ̀rọ̀ náà yà mí lẹ́nu, ìní parọ́ fún yín.
Wọ́n ṣe ṣẹ́ ọrùn ẹ̀gbẹ́ sínú pósí de sí ẹ̀gbẹ́ náà ló mú ẹ wá jẹun o, ló mú wá sínú ilé tó ń gbé, kí wọ́n náà máa bọ̀ pé Ọlọ́run ti ń gbàdúrà òun díẹ̀díẹ̀. Kò dúró kí Ọlọ́run gbàdúrà ẹ̀ tán kó tó lọ má burú ẹ̀ wá o. Ó má burú ẹ̀ wá, ó mú ẹ wá. Ní bá a ṣe gbọ́ngbà tó mú ẹ wá gan, Wùmí kò gbà.
Nígbà yẹn.
Nígbà yẹn pé kó má burú ẹ̀ wá. Bọ̀ ó fọ̀ sọ ṣe everything pé ìwọ àbúrò òun kò máa gbọ́dọ̀ àwọn. Ṣé irú àbúrò ló yẹ kó gbàbọ̀dé fẹ́ gbẹ́n?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé irú àdúrà ló yẹ kó gbàbọ̀dé?
Níbi tó ti ń jẹ tó ti ń mu.
Àdúrà gbàbọ̀dé fún ìyá rẹ̀ gan, gbàbọ̀dé fún. Irú ẹbí wo làwọn ẹbí alọ́ba? Ẹgbẹ́ ẹ̀ gan, Blessing gan gbàbọ̀dé. Irú ẹbí wo làwọn ẹbí alọ́ba?
A sọ̀rọ̀ kan lórí ètò oúnjẹ tàbí jẹrin, àbúrò ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Tó lóun rẹ́jẹ̀ tí ò rẹ́jẹ̀ mọ́.
Nígbà yẹn.
Ó dẹ̀ ti sọ́ngbà kan tó ti sọ̀rọ̀ dáadáa o, tó bá ya Mohbad ìwé àti Wùmí, olówó ẹ̀jẹ̀ ni wọ́n ná. Ó lóun ò sì ní bá wọn náwó ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀bọ̀ náà ṣe yíò padà. Mo ní sọ ti wá láìkó owó ẹ̀jẹ̀ nìyẹn ni àbí báwo?
Ó náà ti lẹ́kọ̀ọ́ owó ìjà Aláàjì.
The funnest part wá ni pé kò sí èpè tí ò ṣẹ́ fún Yomi Fabiyi tán lórí bó ṣe arrest àdúrà.
Arrest àdúrà.
Bó tiẹ̀ ti ní màá bí léèrè ọ̀rọ̀ yẹn pé kí ni nǹkan tí A tún lè pè yẹn náà.
Mo rí fídíò yẹn. Ẹ mo ṣe mú ọ̀rọ̀ mo ṣe mọ́rọ̀ gbógun mi tó sọ wípé Mohbad ló fẹ́ràn àwọn ẹbí ẹ̀, àwọn ẹbí ò fẹ́ràn ẹ̀.
Àdúrà tó yẹ kí ni gbogbo èèyàn dùn pé ọmọ ìkọlọ̀ ń jẹ́ kọ́ ọmọ ìjẹ́wọ́ o.
Irú àwọn ẹbí ẹ̀ náà máa ń sọ wípé nígbà tó lówó, ta ló mọ̀, ṣó mọ̀ wá ni?
Tó bá rí ó ṣẹlẹ̀ sí.
Irú wọn náà máa ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ mọ irú ìyà tó ń jẹ lọ́wọ́, bóyá òun yẹn gan ò tí ì dé, bóyá orúkọ lẹ̀ ń gbọ́. Tó bá tiẹ̀ wá dé kẹ́ tí ò tiẹ̀ tọ́jú yín, tó dẹ̀ wà nù ṣòro, ibò ọmọ sísá yín, ibò ọmọ ìyá yín, ibẹ̀ bí yín ni.
Bí ọba ṣe lé ní.
Ẹ tó fẹ́ gbógun ẹbí yín gàlélẹ̀.
Òun ló ti kú yẹn sí.
Ẹ wà á dáàbò bò ó. Aláàjì, kí mo fẹ́ sọ nípa àbúrò ìyá Mohbad, ìfúkànnà gbogbo wọn jájẹ. Ìjọ tó ti kọ́kọ́ jáde pariwo pé owó ẹ̀jẹ̀ náà ná, wọ́n ti pè ó náà jókòó pé àtijọ́ tó ti ń sọ̀rọ̀ jáde, èló ló ti rí gbà?
Sọ ọ̀rẹ́ jẹ̀jẹ̀ rí.
Wọ́n bí pé èló ló ti gbà, bóyá ara àwọn category tí yà ń jẹ náà ni wọ́n ti fóònù náà ni, bóyá wọ́n ti fún ní bail méjì, ẹ kọ́kọ́ gbére dání. Ọ̀rọ̀ tán síbẹ̀ nìyẹn, ó ti change ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ah, àmọ́ kán má gbàgbé ká mọ̀.
Wọ́n á ń bú Yomi Fábíyì. Àwọn akí Yomi Fábíyì kúṣẹ́, á dẹ̀ tún máa kí kúṣẹ́.
Torí pé iṣẹ́ rẹ̀ ń yọ.
Iṣẹ́ rẹ̀ ń yọ.
Ṣe rí, àwọn haters lè sọ pé àwọn ò ríṣẹ́, tàbí kankan máa rò pé ó ń dọ́gbọ́n.
Torí ẹ̀ lèmi á ṣe dúró pé kí bàbá Mohbad àti Yomi Fábíyì kán mọ́ ṣiṣẹ́ pọ̀, kán mọ́ daṣẹ́ pọ̀.
Kíṣẹ́ yẹn lè clean.
Kó kálukú máa ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀, torí tó bá lọ daṣẹ́ pọ̀, aláàjì, wọn àbàdé ibìkan tí bàbá Mohbad á sọ pé, "Ah, kí ló dé tó ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́? Ta lọ́mọ ẹ̀ kú, ta ló ń sáré kiri?"
Tèyí náà dẹ̀ fún ọ lẹ́sìn pé ọmọ ti dọ́mọ ìjọba o.
Bẹ́ẹ̀ni. Ọmọ ìjọba dẹ̀ ní báyìí.
Ah, ìgbà tó wà láyé tí ẹjọ́ ń ríra yín nìyẹn o.
Yomi Fábíyì lè fẹ́ gbé ẹsẹ̀ kan kí bàbá Mohbad ní àwọn òde ẹ̀jẹ̀ ká ní sùúrù ká ṣe báyìí. Ibẹ̀ ni ọ̀rọ̀ ti máa wá so kó kálukú kó kálukú máa gbá.
Tó bá lóun ò ní sùúrù, á dàbí pé ah, Ebe mi mọ lọ́mọ.
Ẹ̀ tó wá ń gbá game tiẹ̀ La Liga, kó máa gbá La Liga.
Ẹ wo rúùsì.
Ẹ̀ tó wá ń gbá Bundesliga, kó máa gbá Bundesliga.
Bí bàbá ṣe ní àdúrà òkè àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Tí yẹn dẹ̀ pé ẹ ló bàbá, mo ti bá yín mú so o. Ó ti wà ní bàbá Mohbad dẹ̀ ṣe tó dáa. Ó dàbí ọ̀rọ̀ kan tẹ́ blame wọn sí lọ́jọ́ kan lórí ètò. Nígbà tí Yomi Fábíyì kọ́kọ́ bá wọn mú Dàmọ́lá sílẹ̀ tó fi sí police station, tá a ní pé láàrin 4 days Bàbá ò débẹ̀.
Bàbá ò yọjú.
Ọjọ́ yẹn ni wọ́n láwọn alápàtà orí social media ni wọ́n ní ẹ gé pé QH Radio, wọ́n ti hate bàbá Mohbad báyìí.
Wọ́n ti hate bàbá. Àwọn tán support wọ tẹ́lẹ̀ tó bó ṣe ń gbá game yẹn, ibi tí wọ́n ti rí justice mú ni. Ẹ tó ń gbá La Liga, kó dó La Liga ẹ. Ẹ tó ń gbá Premier League, kó gbá Premier League ẹ.
Èwo lẹ́mọ̀ Italian Serie A.
Ẹ tó ń gbá Serie A, kó dúró Serie A. Ẹ tó ń gbá Bundesliga, kó dúró ń bẹ̀. Ibi tí wọ́n bá ti rí.
Èwo ni tí gbogbo yẹn máa wà yẹn náà, tí gbogbo yẹn máa wà yẹn? Bọ́ọ̀lù yẹn máa lé o.
Champions League ni. Champions League ni.
Ah, bí World Cup ni kí bọ́ọ̀lù yẹn
Bọ́ ilé àgbà Champions League, àgbà World Cup league ni. So so Yomi Fabiyi, Real Madrid ni, Spanish ló wà, La Liga ló ń gbé lọ́wọ́.
Ẹ̀jẹ̀ àwọn ọmọ àgbà league wẹ́rẹ́wẹ́rẹ́.
Bàbá Mohbad, Premier League làwọn wà. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ́pẹ́ tí Yomi Fábíyì?
Yomi Fabiyi, La Liga ni.
La Liga ni.
Bundesliga làwa wà, àwa náà ń wá justice. Germany làwa wà, so kó kálukú máa wá.
Jẹ́ ládùúgbò àwọn kí ló kọ́ ọmọ Adéyẹmí Ibi a bá ti rí i.
Kó kálukú máa wá kiri. Bọ́tà bá jọ team pọ̀, iṣẹ́ yìí ò ní work.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn dàbí ìgbà tí ọdẹ mẹ́ta àbí mẹ́rin tí wọ́n wọnú igbó.
Táwa dúró lójú kan.
Wọ́n gbọ́ pé kìnìún wà nínú igbó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wá ń tẹ̀léra wọn. Kìnìún dẹ̀ ti gbàbẹ̀ yẹn, ó ti gba bòmí jáde, ṣùgbọ́n tẹ́nìkan bá gba bí, ẹ kẹ́kọ̀ọ́ pàù.
Bẹ́ẹ̀ ni. Gbàbí mọ́ gbà bẹ́ẹ̀, kó kálukú pínra wọn. Bó ṣe sọ pé iṣẹ́ wọn ò lè work pọ̀, kankan pínra wọn lọ́tọ̀ọ̀tọ̀. Èyí táwọn ọlọ́pàá sọ ń gbà yẹn, wọ́n rọ̀rọ̀ sọ, ṣùgbọ́n kò lè work.
Tá a bá fẹ́ kí iṣẹ́ ò yọ o.
Tó bá lọ team pọ̀, ìrẹ̀wẹ̀sì máa bá Yomi Fábíyì, torí Yomi Fábíyì ṣetán ó ń jà fún justice ni.
Òun ṣetán láti jà.
Bàbá Mohbad ń jà fún justice ni.
Bọ̀tẹ̀ láàrin ara wa, ọ̀rọ̀ kan bẹ tí ayé kò tọ́ máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ayé kò tọ́ á ní bàbá Mohbad ń jà fún justice tí ò ní affect àwọn ọmọ wọn, pé ṣùgbọ́n wọ́n ń jà fún, wọ́n ń wá justice tó lè affect Wùmí nìkan.
Ẹ ṣe.
Ẹ já fi ojú inú wọ̀rọ̀ yẹn náà tó náà máa ń tẹnu mọ́rọ̀ yẹn gbogbo gbà.
Wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ lórí opinion, based on their opinion, lórí opinion tiwọn. Ṣùgbọ́n mọ̀ jẹ́ ká gbàgbé pé bàbá Mohbad náà ní lọ́ọ̀yà o. Wọ́n ti ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà dẹ̀ wà nù ẹjọ́ àdẹ̀ lè ṣáájú ẹlẹ́dẹ̀ pẹ̀lú níta bá fẹ́ ṣe, wọ́n á kárí lọ́ọ̀yà lọ́ngọ̀. Gbogbo nǹkan báyìí là kì í mọ̀ o. Bóyá wọ́n lè fẹ́ ṣe nǹkan báyìí, kí lọ́ọ̀yà sọ pé ẹ má jẹ́ àṣe báyìí, ẹ jẹ́ àṣe báyìí. Ṣùgbọ́n lójú tiwa, àwa máa rí i pé ó dẹ̀ kí bàbá Mohbad jáde kan ṣe báyìí o, ṣùgbọ́n àwọn ò mọ̀ bóyá Lọ́ọ̀yà ló sọ wípé ká má ṣe báyìí, ẹ̀jẹ̀ á ṣe báyìí.
kán má ṣe
Torí bá tí wọ́n má dúrà, èmi náà ti dúró nídúró pé bàbá Mohbad ò ní lọ.
Kódà jọ́ kejì náà rí bẹ́ẹ̀.
Bọ̀ wọ́n débẹ̀.
Níjọ́ kejì.
Wọ́n débẹ̀.
Àwọn náà ó dẹ̀ fèsì ìpàdùn àṣọ ọ̀rá yìí ẹ̀.
Wọ́n débẹ̀.
Ọwà ẹ̀gbọ́n ẹ̀ for that matter.
Ibẹ̀ láti mọ̀ pé bàbá Mohbad ò ṣáìdì ọmọ lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Ọmọ ìyá ẹ̀.
Ìbáwọn náà ti sọ pé èyí yòówù tó bá jẹ́nu ẹbí àwọn.
Àní ẹ fi ìyá wọn ṣàpẹẹrẹ, wọ́n ní kí ìyá àwọn ó jí inú sàárè.
Bàbá ò ṣáì ṣé bí tàtí ẹ̀ bọ́rọ̀ bàbá dé yìí, tí bàbá kan bá jókòó tán wo press conference tí Yomi Fabiyi ṣe tó ń ka speech lọ́wọ́, tó dẹ̀ dárúkọ Àdúrà Lọ́ba, send the 3 seconds video, so ìyá Mohbad dẹ̀ dìde, wọ́n dẹ̀ pariwo bí ìyanu ọjà ẹ̀ Àdúrà Lọ́ba kọ́ kìí sọmọ alọ́ba, bó ṣe sọ nìyẹn lójú àwọn èèyàn pé kìí ṣàdúrà lọ́ba.
Ọ̀nà pariwo bí ìyá lọ́jà.
So tí bàbá Mohbad gan bá lè wórùn nǹkan báyẹn, àwọn wa sọ pé justice táwọn wá tó wá ti affect àwọn ọmọ àwọn kò ní sọ bẹ́ẹ̀.
Ẹ wò, díẹ̀ ló ṣẹ́kù.
Torí pé ẹni tó láàánú wọn ló ti lọ yẹn.
Díẹ̀.
Blessing àtàdúrà wọn láàánú bàbá wọn.
Ká pé Yomi Fábíyì bá kọ̀yìn sí yàrá, ọ̀fẹ́ lè dé Yomi Fábíyì fọ́rùn.
Nífọ̀rùn ibi tó ti orí podium tó ti ń ka speech yẹn, kárí àwọn Mohbad súnmọ́, ó lè kó gbajúmọ̀ pé ó dárúkọ Àdúrà Lọ́ba, ó dẹ̀ pẹ̀lú pé kọ́mọ̀ pé ládùúrà lọ́ba mọ́.
Ìyá Mohbad fọ́ ni díẹ̀ because ẹ̀rọ tí pọ́n ti sọ̀rọ̀ yẹn náà ní time kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́? Ah God, wọ́n ní ẹni tó bá ń ṣe ẹ bá yọ lẹ́ẹ̀dá, òun búburú á máa yọrù wọn sí. Ẹ wo gbogbo àwọn trick tí wọ́n ti lò tipẹ́. Mo fẹ́ rán ilé tí kìnnìkan tí ó pa yín lẹ́rìn. Ọjọ́ náà bá a ṣe parí ètò, mo rántí pé ẹgbẹ́ fùfú wá sí studio ìjọ tá à ń sọ yìí. Níjọ́ tí wọ́n ní tí ìyá Mohbad ní tí bàbá Mohbad bá ti wá justice jù nígbà náà, kì í sóò ní mo bí fún. Ṣe wọ́n ti sọ tí Mohbad náà rí.
Wọ́n ti sọ tí Mohbad rí.
Àwọn rò nígbà yẹn pé bóyá wọ́n ti lóríṣiríṣi àwọn trick. Àsìkò kan ni wọ́n sọ pé òkè ẹnìkan ti jáde, ó lóun fẹ́ adopt Mohbad.
Adopt Mohbad, ẹ ó fẹ́ adopt òkú Mohbad, a ti ṣètò.
Ṣé ẹ rántí? Ẹni pa ti ṣètò. Ọ̀dà bí òṣùpá, ó ní mo kọrin, mo kọrin o, mo kọrin, mo kọrin, mo kọ Master Blaster, mo kọrin, mo kọ sọ́fù solo, mo kọrin.
Yàwó àdínà ti ó ti kọrin sẹ́yìn o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló pa mí lẹ́yìn gbàtẹ́ ah àti ṣètò jìnnà.
A ti ṣètò jìnnà, alájí.
Ṣé ìpàsíkò kan náà sọ pé ọkùnrin kan ti jáde?
Epo fẹ́ adopt òkú Mohbad kó bàbá Mohbad.
Làwa ní àgbà mi ni kí ni gain rẹ̀ tó fẹ́ gain lórí òkú? Ṣé bí ọmọ lèyàn máa adopt? Nígbà tí ìbá ló fẹ́ adopt òkú, ṣé òkú lòun náà ni?
Ẹ mọ̀ pé wọ́n ti bá débi pé ìyá ọmọ ló mọ ẹ̀ tó ń bímọ fún.
Ńgbọ̀ wá yá.
Pátá iná fẹ́ ló fún yàrá Mohbad.
Ńgbọ̀ wá yá tí wọ́n rí pé
kò work.
Èèyàn ọmọlé lòun adopt òkú lóòótọ́, kí ni gain yẹn tó fẹ́ adopt òkú níbi kó adopt òkú?
Adopt òkú.
Wọ́n bá tó change game yẹn.
Game yẹn.
Nígbà náà ẹbí Jòsí léèrè, Jòsí gan mọ̀ pé òun kọ́ ni mo bí fún.
Mo bí fún ipe mo lọ gbóyún wá láti ta ni.
Àwọn ti rò pé tó bá ti lóun kọ́ lòun bí fún, wọn á kàn change ẹ̀ ní pé ìwọ kọ́ ni bàbá ẹ̀.
Bàbá ẹ̀ pé
So o lẹ́tọ̀ àti máa wákú tó pa, kì í ṣe wọ́n bó bí fún.
Bẹ́ẹ̀ ká lọ sí wọn.
Wọ́n yín mú síkúta ni èmi ló bí eléyìí fún. Nígbà tá a bá wá rí justice, o lè lọ bí fẹ́lòmíì ká mọ̀ pé.
Wọ́n tún bá débi pé ebó olóran prime kó lọ́ọ́ gún lọ́bẹ̀ẹ́ nulẹ̀.
Èyí kan tó nìyẹn.
Wọ́n ṣá sọ ní sọ wípé wọ́n ṣàfẹ́ rí dínkù bàbá Mohbad, ṣùgbọ́n lòun ò gbà fún wọn. So nípa pé tí bàbá Mohbad pé bóyá tí nǹkan bá tó máa wá justice tó àti wá afẹ́ tó àti pé àwọn ọmọ wa wà ń bẹ̀, wọ́n sún sẹ́yìn o.
Wọ́n sún sẹ́yìn.
Ntí lọ́ọ̀yà nìkan ṣe náà ń ṣe. Àwọn náà wà lọ́dà control wọn lè dáadé sọ́gbọ́n fẹ́ even ní irú ẹjọ́ tó pè yìí, tó pè Sam Larry àti Naira Marley padà, ẹ̀ tó pè ilé ẹjọ́ lẹ́jọ́ ẹ pé bọ́n ṣe dájọ́ wọn ó kù díẹ̀ káàtó, àmọ́ pé ọwọ́ lọ́ọ̀yà wọn ló wà ń bẹ̀.
Ọwọ́ lọ́ọ̀yà wọn ni.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ àwọn náà mú mọ́ra ẹ̀ wá pé bó ṣe dájọ́ àwọn kò tẹ́ àwọn lọ́rùn. Bọ́ lójú tèmi, Aláàjì.
Torí àwọn ò lè rò fúnra wọn lóòótọ́.
Lójú tèmi, kì í ṣe bàbá wọn bá lò mú ọ̀rọ̀ yẹn pé lọ́ọ̀yà ló máa sọ fún yẹn pé bó ṣe dẹ́jọ́ yòókù díẹ̀ káàtó, ẹ pè wọ́n lẹ́jọ́.
Pé èèyàn máa pe ilé ẹjọ́ lẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bẹ́jọ́ ni ilé ẹjọ́ tó tójú àwọn náà lọ lẹ́tọ̀ọ́ gbé wọn lọ.
Ẹ pè wọ́n lẹ́jọ́ pé ọ̀rọ̀ ikú Mohbad ṣì wà nílé ẹjọ́, wọ́n á dá wọn kan sílẹ̀ pé wọ́n fi wọn pé wọ́n àmọ́ ń pẹ́.
Tàbí kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Tẹ́ fi sọ bẹ́ẹ̀.
Sẹ́jọ́ ti tán ni.
So ẹ lọ pè wọ́n lẹ́jọ́ padà. Mo sọ pé gbogbo tí bàbá Mohbad bá ń ṣe ń gbà mí, kámẹ́rù onírin pé wọ́n ń dáwọ́ bo àwọn ọmọ tó kù ni. Bàbá Mohbad ò dáwọ́ bo ọmọ tó kù.
Ẹ wá já padà sórí ọ̀rọ̀ àbúrò ya Mohbad tẹ̀ bá bọ̀ lẹ́ẹ̀kan tó padà àtàkì Yomi Fabiyi pé bó ṣe mú àdúrà yẹn ò dáa.
Àwọn ẹni bí ẹni ìyà.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ attack Yomi Fabiyi. Mo sọ wípé Spending dàbí ẹni tó ń play supporting striker ni, Àdúrà ní striker. Àdúrà ló máa score, Àdúrà ló máa jẹ́ ká mọ̀ bóyá máa win àbá ní win, bóyá máa win, torí pàdúrà máa jẹ́wọ́. Àbúrò ya Mohbad
Ẹ ti padà predict kìíní yẹn pé ó sì máa jẹ́wọ́.
Àdúrà ló máa jẹ́wọ́, Aláàjì, torí ibi tó wà yẹn, Àdúrà ló máa jẹ́wọ́. Aláàjì, even as at now, ǹjẹ́ àmọ́ iye ọ̀rọ̀ táwọn ọlọ́pàá ti gbà sílẹ̀?
By now.
By now. Gbogbo ẹni òfin ní jẹ́ kí ọkàn àwọn anti justice balẹ̀ báyìí.
Pé ọmọ tó wà níbi ọmọ tó wà níbi ó wà yìí, ó fẹ́ léwu díẹ̀ o.
Àti Mohbad gan. Àbúrò ya Mohbad tó pariwo pé Yomi Fabiyi ó jẹ́ ká epo jẹ́ ká arrest Àdúrà, ebó náà ti kọ́kọ́ pariwo rí pé ìyá Mohbad àti omi owó ẹ̀jẹ̀ náà tí ò padà sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, torí kò sọ̀rọ̀ mọ́ táìmì.
Wọ́n ti deliver owó fóònù náà nígbà yẹn tí ò sọ̀rọ̀ mọ́. So ní ìsìn tán fi mádùúrà, wọ́n mọ̀ pé Àdúrà ló lè sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad níjọ́ tí ó papòdà.
Torí ẹ lọ́wọ́ àmì.
Tó bá dẹ̀ fi jẹ́wọ́, yóò bá àbúrò ya Mohbad náà.
Tó bá fi jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tóró náà ti fi gbà kan sọ̀rọ̀ rí pé owó ẹ̀jẹ̀ lẹ̀ ná tí ò sọ̀rọ̀ mọ́ nísìn. So Àdúrà tó wà ń bẹ̀ yẹn, ó ti di weaking point fún gbogbo wọn, ó ti di weaking point fún gbogbo wọn. Ebi ya Mohbad jáde tó pariwo pé nǹkan kò gbọ́dọ̀ ṣàdúrà ọmọ mi o, Yomi Fabiyi ni o, ta ló dá lóhùn?
Ọ̀rọ̀ ti dá ìdá báyìí.
Náà tún padà lo àbúrò ya Mohbad pé ẹ̀yin náà pariwo jáde. Kò sí ohun tó lè pariwo jáde. Lóòótọ́ lálẹ́ láwọn ọlọ́pàá ò dá òkú díẹ̀ káàtó, aláwọn tó dánú wọn tó ń ṣiṣẹ́ onígbà mi ta bá ń bú Yomi Fabiyi pé kó mọ̀ gbára lọ́lọ́pàá, ọlọ́pàá lè dà òun náà máa wọn tóun bá ṣiṣẹ́ oníkọ́ ló ti ń ṣiṣẹ́ iṣẹ́ kíní activist bọ̀ oníkọ́.
Kódà Yomi Fabiyi sọ débi wípé tí wọ́n bá release Àdúrà, ó lóun ò ní problem.
tí Mohbad kọ́ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni.
Ó ní níwọ̀n bàgbà tí wọ́n bá ti gba statement lẹ́nu ẹ̀.
Ah, statement yẹn gan ni kókó, Aláàjì, ní tó dẹ̀ fi mú wọn tó fi arrest Àdúrà tí wọ́n detain ẹ̀.
Báwo yẹn ṣe sọ fún wa pé Báwo yẹn ṣe ní àwọn ló dàbí pé wọ́n ti release Àdúrà o.
Ó nídìí.
Yomi Fabiyi lóun ò ní problem, ṣùgbọ́n òun mọ̀ pé statement tó necessary wọ́n á ti gbà lẹ́nu ẹ̀. Lábala kejì ètò, orí ọ̀rọ̀ Àdúrà lápadà sí.
Wọ́n release Àdúrà o, wọ́n release ẹ o, inú tèmi dùn pé àwọn ọlọ́pàá arrest ẹ̀.
Alice, Ó sì lọ́jọ́ 2.
Ó lè lọ́jọ́ 2, ọjọ́ 7, Aláàjì, wọn kàn ní ma gbóúnjẹ fún pé pé bó ni kújókòó, wọ́n á ti gba statement ilẹ̀ lẹ́nu ẹ̀.
Ṣé wọ́n bá kàn fún lóúnjẹ
Ìtọ́lọ́pàá bá dẹ̀ béèrè lónìí náà tún máa béèrè lọ́la, ṣùgbọ́n náà tó máa fi béèrè máa yàtọ̀.
Bóyá ń tàn ọ̀rọ̀ ẹ̀ máa fẹ́ tà sí díẹ̀.
Bẹ́ẹ̀ ni. So Aláàjì, ọ̀rọ̀ pé wọ́n má dúrà pé wọ́n má ìyẹn, ó kàn ń balẹ̀ pé Àdúrà, wọ́n ti gba statement ilẹ̀ lẹ́nu ẹ̀ táwọn ọlọ́pàá fi ṣiṣẹ́ wọn.
Ọ̀rọ̀ tẹwa ní bàbá Mohbad ṣe dáadáa yẹn.
Ó ṣe dáadáa.
Ibẹ̀ lá padà sí.
Ẹ jẹ́ ń pàtẹ́wọ́ fún wọn, ṣe dáadáa.
Ibẹ̀ lá padà sí. Ẹni kò ṣe Ẹni kò ṣeé ṣe fún nǹkan náà fẹ́ yọ Prime Boy nìkan kó ilé ẹjọ́ dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ pé tán bá fẹ́ pẹjọ́ ká wá ní ẹjọ́ tẹ́ ẹ dá yẹn kò tẹ́ mi lọ́rùn.
Wọ́n wà abiyamọ.
Ẹ bá mi mú Naira Marley àti Sam sílẹ̀.
Ipe ẹ
Ẹ bá mi release Prime Boy tiẹ̀.
Àwọn lọ́ọ̀yà àwọn yẹn náà wá dìde pé kí ni evidence ń pa àwọn náà pa ọmọ yín?
Tẹ́ fi yọ ẹnìkan kó mbẹ́.
Tẹ́ fi yọ ẹnìkan kílẹ̀, tẹ́ fi yọ Mohbad ẹ Prime Boy kú mbẹ́.
Prime Boy.
Àwọn àti justice àwa hàn bàbá Mohbad mú pé ṣé ẹ ti ní táwọn sọ báyìí, àwọn ní Prime Boy ń ṣiṣẹ́ fún òun náà ṣe lọ́jà fún Prime Boy. So báwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe wà ń bẹ̀, tán pélé ẹjọ́ padà, ó dà lọ́ọ̀yà Prime Boy ló máa ṣiṣẹ́ lórí Prime Boy.
Pé ẹ má gbàgbé pé oníbàárà tòun.
Bẹ́ẹ̀ ni, wọ́n kẹran mérò ni. Lọ́ọ̀yà Prime Boy ló máa ṣiṣẹ́ ló kì í ṣe bàbá Mohbad. Àwọn pélé ẹjọ́ látàrí ẹjọ́ tán dání, kì í ṣe kí bàbá Mohbad yé ti Prime Boy àbí wọn láìkí Prime Boy. Prime Boy ò ṣe bàbá Mohbad. Gbogbo orúkọ àtẹ sọ ń bẹ̀rẹ̀ náà pé nígbà tí wọ́n arrest Prime Boy, bàbá ò yọjú. Alájàbá wo state ibi tí bàbá wà ń gbà yẹn, kì í ṣe bàbá Mohbad ń gbà ìsìn náà ń ṣe ń jẹ́ bàbá Mohbad o. Ṣe pé tẹ́ǹtì tí bàbá Mohbad ṣe kú ni wọ́n arrest Prime Boy tí wọ́n sọ pé Ìgbà yẹn bàbá Mohbad ò tí ì jẹ́ bàbá Mohbad o.
Kò jìnnà sígbà yẹn. Kò jìnnà sígbà yẹn.
Mr Josia lọ́ba náà sì ń jẹ́ o, torí wọn ti gẹ́ta ara wọn gbà yẹn pé bóyá wọn ti wà láyé, bóyá wọn ò sí láyé, bóyá wọn sọ̀bọ̀nù, bóyá wọn ò sọ̀bọ̀nù, wọn ti gẹ́ta ara wọn gbà yẹn o. Ìsìn náà ṣe ń gẹ́ta ara wọn o. Bọ́tí mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ni pé gbogbo tá à ń bi wọn láti bẹ̀rẹ̀ ẹjọ́ tí Mohbad ti kú títí dìsìn, kò sọ̀rọ̀ tó yàtọ̀ mbẹ́. Ẹ lè lọ mú kílípù kan jáde pé ebe yìí lẹ sọ báyìí bí kí ló tẹ yọ̀rọ̀ níbí bọ́rọ̀ Wùmí ṣe jẹ́.
Ó dùn mí fún Wùmí gan.
Ó yẹ kó kọ́kọ́ lọ listen sáwọn nǹkan tó ti sọ sẹ́yìn tàbí tí àwọn tó jẹ́ àwọn support ẹ wúrú Ìyábọ̀ Òjó.
Alájì oníròkì lísìn. Bọ́lọ́pàá bá múyàn tó dẹ́yìn pé òun ò ṣẹ̀, agbópẹ́ yìí lẹ lọ ṣekú pẹ́ ní báyìí, ẹ̀ náà wà mí wá tí iṣẹ́ rẹ̀ bá ṣẹlẹ̀.
A ní bẹ́ẹ̀ kọ́.
Yóò sì mọ̀ dúró lórí ọ̀rọ̀ tó sọ.
Èmi búrẹ́dì ni mo gbé wá jọ yẹn.
báyìí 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 ni mo ṣe. Tó bá tún bí lọ́la, wọ́n tún náà Alájí, wọ́n tún náà yóò tún sunkún pé bẹ́ẹ̀ kọ́.
Kó wá di lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ lọ ṣe ń bẹ̀? Àní àkàrà òyìnbó ni mo gbé wá sí.
Wọn ní bí pé ṣe bá ní búrẹ́dì lẹ́gbẹ́ lọ lánàá, wọ́n ti ń jọ tiẹ̀ sílẹ̀.
Wọ́n ti yọ, wọ́n ti mọ̀ pé nìyẹn ó ti wọ fáwọ̀.
Wọ́n ti wọ fáwọ̀ bọ́n. Tó bá sọ lónìí, tó tún dọ̀la, tó tún tọ́jà, tó tún béèrè, tó tún dúró sọ, àwọn náà ń kárí investigation wọn pé ààrẹ nìyí, orí ọwọ́ ẹ̀ ló wà. So orí ọ̀rọ̀ Wùmí nísìn, gbogbo interview tẹ grant ẹ̀ nísìn, tẹ́ bá wọlé ti tẹ́lẹ̀, wọ́n á tún gbá mọ́ ó dódìdí, á wà rí yàtọ̀ ńbẹ̀.
Ah, gbogbo ẹ̀ ló dẹ̀ yà. Ẹ wo orú ọ̀rọ̀ nsìn ilé ẹjọ́ coroner, wọ́n náà ti sọ pé àwọn dókítà hospital méjèèjì wọ́n gbọ́dọ̀ gbé wọn wá. Kò dẹ̀ sí ní tó fà á ju pé Wùmí ló fẹnu kó bá wọn.
Wọ́n dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ invite driver tó wa mọ́tò.
Driver ṣe gbọ́dọ̀ tí ń dojú ẹ̀ tí wọ́n ti fi bá Naira Marley sọ̀rọ̀. Lóòótọ́ kò ṣe pé wá sínú court. Virtual kìíní àbí nǹkan orí screen náà ti ṣe kìíní fún àkókò bẹ́ẹ̀ ni pé ó sá sọ̀rọ̀. Wọ́n sì rí òun náà rí wọn. Now
Ẹ pẹ̀lẹ́, Aláàjì.
Ọ̀rọ̀ tí dókítà méjèèjì, Wùmí ló kó bá wọn, toró nígbà tán gbé Mohbad dé hospital After 20 minutes.
After 2 hours. Okay, 20 minutes, sorry.
Hospital dẹ̀ ti release statement tẹ́lẹ̀ tí wọ́n pé bó ṣe Kókù náà gbédé.
Brought in dead.
Náà ó ti di nǹkan tó yàn fẹ́ bi doctor sí pé èwo ni ká tẹ̀lé.
Kò dẹ̀ lè kó bá ṣe doctor. Doctor tó ti ń ṣiṣẹ́ bọ̀ láti ṣe pẹ̀lú pálí ẹ̀.
Àwọn á dẹ̀ sọ pé ṣé bẹ́ẹ̀ ni pé bó ṣe kú ọ̀n ti release statement.
Àwọn lè pé brought in dead.
Ó ní o.
So ibi tí Wùmí ti ní 20 minutes, meanwhile mọ́mí rẹ̀ náà sọ wípé Mohbad kú sínú ilé ni. Ibẹ̀ ṣé kámẹ́rà tó wà ń ta, ṣé yóò tún tọ̀ sínú ilé ni?
Ah, yóò dùn wọ́n gan pé Àwọn ò bá dẹ̀ tìmọ̀ káwọn má sọ̀rọ̀ yìí o.
Mohbad kú sínú ilé.
Ó tún repeat ẹ̀, died in the house.
Àwọn sọ́ngbà yẹn ni pé káwọn fi favour Wùmí, àwọn òde mẹ́ pé olóòótọ́ èkú sẹ́yìn kàlájì.
Olóòótọ́
Olóòótọ́ máa jó, máa jó lóòótọ́ ni. Ẹ lè gbé fídíò bàbá Mohbad jáde pé ebe ẹ̀ lẹ sọ̀rọ̀ níyẹ̀ ẹ̀ yìí, ó ṣe wá yàtọ̀ ní ìsìn. Orí ọ̀rọ̀ wọn, nǹkan kan náà ni wọ́n dúró lé lórí.
Wọ́n ti fìgbà kan sọ pé àlè ló pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní DNA ni ó sọ̀rọ̀. Nítorí afọ́nì ni pé Wùmí ti DNA sí wọn lọ́rùn pé bàbá ní sá fún DNA. Ah. Bàbá wa ti mọ̀ sá fún DNA. Kí Wùmí lọ gbé ọmọ bá wọn, kó wá wà níwájú ilé wọn, kó ṣe fídíò.
Ṣé tó ń parọ́ mọ́ bàbá pé bàbá fẹ́ jọ, wọ́n fẹ́ kidnap ọmọjọ́ tán sí Mohbad? Pípẹ́ tí bàbá Mohbad pélé ẹjọ́ padà, mo mọ̀ ẹ́ pé torí Sam Larry ni. Bàbá fìwà kan sọ wípé Naira Marley ò lè pa ọmọ mi, ó kà kọ́ ọmọ mi lọ́gbọ́n ni.
Àwọn náà dẹ̀ mọ́ tán rí.
Àwọn náà mọ̀ tán rí.
Torí àwọn náà súnmọ́ wọn.
Bọ̀ pípẹ́ tán pélé ẹjọ́ padà kò jẹ́ lórí Sam Larry, wọ́n délé àwọn yòókù kò pé eléyìí ò sí mi, eléyìí ò sí bẹ̀ bọ́ eléyìí ni. Látàrí pé Sam Larry, Alhaji, orúkọ ẹ̀ wà nù petition tí Mohbad kọ, petition tí Mohbad kọ kó tó kú, orúkọ Sam Larry náà appear ń bẹ́ẹ̀ nípa àwọn tán ń lépa ẹ̀mí òun. Bóyá ọ̀nà tí bàbá Mohbad náà fẹ́ gbáre láti dúró lórí ọ̀rọ̀ yẹn, bí agbàtàn bá padà sórí ọ̀rọ̀ court level yẹn, wọ́n máa padà sórí ọ̀rọ̀ petition yẹn pé petition báyìí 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 tọ́mọ ń kọ sáwọn ọlọ́pàá ní déètì báyìí.
Bó ṣe bẹ́ẹ̀ ní bàbá ìwọlé ni Evangelist Stephen.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin rí mẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Táyọ̀ Ayélabọ́lá, ẹ kú ètò Alhaji Evangelist Stephen láti UK.
Ok, ṣé lórúkọ owó tó gbé wá?
Bẹ́ẹ̀ni.
Ok.
Táyọ̀ Ayélabọ́lá.
Ayélabọ́lá.
Ayé náà la bá ọlá. Ayé náà la fi sílẹ̀ sí.
Tẹ́ fi fowó yẹn gbálùwẹ̀ náà nìyẹn.
Ayé la bá, ayé la fi sílẹ̀ sí i, níṣẹ́ láyé ń yí ẹ̀dá kan tán lẹ́yìn ni. Alhaji.
Ẹ jẹ́ adágbé.
Lórí ọ̀rọ̀ Sam Larry yẹn, wọ́n máa padà lórí ọ̀rọ̀ petition tí Mohbad kọ kó tó kú, torí pé orúkọ Sam Larry appear níbẹ̀.
A jẹ́ pé tó bá di lábala kejì.
Kóòtù wa lè grant pé wọ́n mọ̀ nípa ikú Mohbad nígbà tó ọmọ ti kọ́ pé àwọn tó ń lépa ẹ̀mí òun, ó dẹ̀ dárúkọ Sam Larry níbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tó a jẹ́ pé tó bá di lábala kejì, a máa mú tuntun wá.
Bẹ́ẹ̀ ni. A máa mú wá.
Ẹ̀yin aráalé, a fẹ́ sinmi 30 minutes ni o.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà yẹn, a máa padà sí orí ètò. Ṣé wàá rí bá a ṣe máa ṣe tètè ní.
Àwẹ̀ tí ń gbó mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, Alhaji.
Ẹ̀yin aláwẹ̀, ọgbọ́n tá a máa dá sí tiwọn lénìí.
Naam.
Ẹ máa gbọ́ o. Orí Facebook láti máa pick Àwọn èèyàn lé ní. Àwọn tó bá wà lórí Facebook.
Àwa la máa Mórúkọ àfúpẹ́ ìwọ báyìí o.
Ẹ̀ ń tá bá ti rí fi tọ́jà láwẹ̀, á ti rò pé òkè kẹ́ni ẹ fi account number ẹ̀ síbẹ̀ yẹn. Tá a bá ti rí i, á wà sáré tẹ̀lé ibẹ̀ láti máa mú ẹ̀ ń tá a bá ti mú orí Facebook láti máa mú. So ẹ̀yin tó wáyé pé rédíò lẹ́wà, Facebook lẹ́ ti máa pàdé wa fún ti àwẹ̀.
Àwẹ̀.
So ẹ kọ̀ọ̀kan ní jẹ́ pé ẹ̀kan ní ẹ rédíò mo ti ń gbọ́ yín, ibẹ̀ yẹn lẹ máa rúnra yín mọ́. Facebook lẹ́ẹ̀ ti gba nǹkan àwẹ̀ torí fóònù tẹ́ máa pè sí kò ṣiṣẹ́, fóònù tẹ́ máa pè sí ò ṣiṣẹ́. Kan jẹ́ àpàdé lábala kejì lórí Facebook. Ibẹ̀ láti tá nìyẹn Sulaiman kìíní kan yẹ fàkà nọ́mbà yín síbẹ̀ yẹn. Tó bá ti fi síbẹ̀ gbogbo yẹn kọ́ àwọn tó bá ti jẹ́ lucky winner yà á ti pick 1, 2, 3, 4, 5, 6. A bá ti mú wọn tán. Tó ẹ já lọ sinmi 30 minutes.
A kí gbogbo ilé pátápátá yìí, máa bá wa yìí, máa wá gbogbo ẹ̀yin tẹ́ bá wa bẹ̀rẹ̀ ètò, yálà lórí rédíò ní àtòrí Facebook, gbogbo tẹ́ bá ti wò wá, kí n pé ẹ ṣé o. Kó tó dìgbà tá àtijọba pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì ti current affairs, lórúkọ mi Bímbọ́ Lágbàjọ ayé bọ̀bà àti lórúkọ tìjẹ́ tó náà wà mí, akí gbogbo wa pé eré o, eré kàbìtì.
Eré gbẹ̀ngbẹ̀ tó ẹ ṣe gan ni o, á pàdé tó bá di ní abala kejì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.